Sound education báyẹn. Ẹ́ ṣé mo tó ń sọ ní Adeleke University? Ẹrẹ́ni tó fún yín ní sound education bẹ́ẹ̀ yẹn, ẹni tó yẹ kẹ́ máa rá bàbà, kẹ́ máa bọ̀ wọ́n, kẹ́ máa bọ̀ wọ́n lójú méjèèjì, ẹ wá fẹ́ borúkọ wọn jẹ́ ẹ nítorí kí ni? Nítorí owó. Ó ti rọra ẹ pin, ó ti rò pé ó lè jẹ́yàn mọ́. Àbí tó bá fẹ́ Davido dandan ló máa fi jẹ́yàn, àbí tó bá jẹ́ baby mama Davido ṣá ló máa fi jẹ́yàn. Ó dẹ̀ mọ̀ nínú ara ẹ̀, ó mẹni tó lóyún, ó mẹni tó lọ wọ ọmọ ọwọ́ ẹ̀, ó mẹni tó lọ ọmọ, ẹni tó lọ ọmọ gan mà kóhun lòun lọ ọmọ.
For the fact that she's not even coming out to debunk Kemi, she has written something out now. When you finish talking, Auntie, I will read it out. If the same account.
Ó mọ̀. Ó lọ ọmọ gan mà kóhun lòun lọ ọmọ yẹn.
Oh, wow.
Lórí ẹ̀ bàbá yóò ṣe fẹ́ ṣe DNA. Ìwọ fúnra ẹ náà mọ̀ pé bọ̀bọ́ yìí ló lọ́mọ. Ìyá ẹ, ìyá ìjára bábí káyìí náà mọ̀ pé bọ̀bọ́ yìí ló lóyún. Kí ló dé? Kí lẹ wá fẹ́? Ẹ tún wá ráàánú gbà. Ṣé wọn ò mọ̀ pé àánú wọn ṣá? Àánú wọn, àwọn èèyàn lọ sórí mountain, wọn ló ń bẹ̀rẹ̀ fún àánú. Ẹ̀yin wá ní àánú.
Ọ̀nà Auntie Kemi.
Ẹ dẹ̀ fi ṣàfàlà.
I will check it out.
Ẹ fi ṣorí burúkú. Ẹ àánú tí ò ṣe é fowó rà, àánú ò ṣe é fowó rà rárá. Àánú kò ṣe é fowó rà. Àwọn èèyàn lọ sórí mountain báyìí tọ́lọ́ ń bẹ Ọlọ́run fún àánú yìí ni pé kọ́ lọ́n ń ṣàánú àwọn kó ná aláàánú kan tó ju igba aláàánú sáwọn.
I'm telling you.
Aláàánú kan tó wá ju igba aláàánú.
Thank you, Ayaba.
Ìwọ ní lọ́fẹ̀ẹ́ ló fò tẹ̀jẹ̀ sọnù nínú ẹbí yìí. Ẹ̀rí aláàánú.
Orúkọ àánú lóòrò, orúkọ ọmọ yẹn lóòrò ní, so orí wọn ò gbadé.
Ah, orí wọn ò dẹ̀ gbadé tòótọ́, ìyá mi, orí wọn ò gbadé. I'm telling you, àwọn eléyìí ò mọ̀ọ́rẹ́, wọn ò dẹ̀ lè mọ̀ọ́rẹ́ tó máa fi jáde láyé. Wọn ò mọ̀ọ́rẹ́. Ọkọ̀ ti kó, wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ọmọ kékeré yẹn. Wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n ti kó bá ọmọ yẹn. I'm telling you, ìgbésẹ̀ wọn lọmọ yẹn náà máa gbé. Wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ọmọ yẹn. Ọmọ tí ò mọ kankan, wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá. Ṣé wá ní tàǹtí Kẹ́mi yẹn?
Wéwèé.
Ẹ wò ó, ẹ má jọ mu lọ sí Kirikiri o.
Ibo ni kò gbọdọ̀?
Ọgbà wèrè, ọgbà wèrè làǹtí need, àǹtí need ìtọ́jú. Ọgbà wèrè, ẹ má tún lọ dóòrùn sí Kirikiri. Ọgbà wèrè ló ní ìdí àǹtí yìí. Àǹtí yìí need help, I'm telling you. Ọgbà wèrè ló ní tó máa só lọ́wọ́, só lẹ́sẹ̀ pẹ̀lú chain dẹ́ni.
Ah!
Ṣokùn chain, chain gidi lọ́gbọ́n fi sọ àǹtí.
Ìyẹn àǹtí mi Kẹ́mkẹ́m.
À ń jọmọ bá ẹ̀jẹ̀ máa náà mọ̀ ni. Láti nídìí kọ́ so ní chain, kọ́ so lẹ́sẹ̀, kọ́ so lọ́wọ́, kọ́ wá bá a dí ẹnu ẹ̀ pa, ẹnu òfò tó fi ń já wáyà, tó fi ń já kiri kiri burúkú yìí. Ẹ ní wọn kan ẹ dẹ̀ bọ́tà, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ. Ẹ bá dẹ̀ máa wádìí ẹ lọ, ó lè jọ ní interest lórí bàbá Délékè o. Ó lè ní interest lórí bàbá yẹn.
Kí bàbá lọ ti kiri bọ̀ kó lọ gé bàbá jẹ.
Àwọn tó bá ti wo kókó mọ́ ẹbí èèyàn bẹ́ẹ̀ yẹn, tó wo kókó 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 tí ò fẹ́ fẹ́ bí yín lẹ́ lọ wádìí wọn dáadáa.
She needs to be sectioned, honestly. She needs to be sectioned.
Ẹ lọ sit wọn down, ẹ lọ sit wọn down, kẹ́ wádìí wọn dáadáa pé kí ló fẹ́, ó yá, kí ló fẹ́, sọ fún mi kí ló fẹ́. Ó lè ní interest lórí bàbá yẹn. Ó lè ṣe kí ló dé, kí ni Davido ṣe, ó ṣe jẹ́ Davido, Davido tó ṣépè fún ni. Nǹkan ní ìdí wa bẹ́ẹ̀ jàre. Ẹ wọ, I rest my case.
Ẹ ṣe mà, ẹ jẹ́ kí sáré ka kínní. Ó tún ti that same account tí bàbá yẹn complain pé Kẹ́mi ló ń ràn ẹ̀, ó tún ti kọ́ síta. Àánú àánú Dr. Deji Adeleke, you cannot intimidate us. To my shock, my own sister, that she's acting like bóyá lady yẹn ló ń kọ́, and I am not in doubt that this lady is actually working with Kemi Olunloyo for real, because with the way Baba said that she has been, she has not appreciated anything they have done to her. If you can follow me, do you understand? So if it is her that wrote this and Kemi, I would believe she's working with Kemi at this point, because she has not come out to disclaim this. To my shock, my own sister, Titi Labinjo, reportedly had been talking to Dr. Deji Adeleke since the pandemic about what? Titi called here last week from Abuja, telling her mom that she's scared about the media attention Anu is getting and that her co-workers keep bothering her. Her mom said she should ignore it, as Anu's story does not belong as gossip on her office. Ẹ bá mi mute anybody, everybody, please, can you mute? Ladbert, ẹ bá mi mute.
It is Anu's story that it is Anu's story does not belong as gossip on our office. What about Anu, who has to endure everything? Titilayo, my only sister, single-handedly raised alongside me by her mom, went to the oppressors to collect money. She said Titilayo, the one that was my mom that single-handedly trained her and myself, that she went to our oppressor to collect money. How? Matthew 10:36. We are shocked they said he has been talking to them since 2020. Did you also give my number to David? Yes, Dr. Kemi opened this page and took photos online. Those she took with Anu and some I posted myself. She handled the page to us. She handed the page to us in 2019. The gap is there. I am not a social media user and I don't post for 4 years. In 2023, I started to post on her 10th birthday and photo shoots, and I have logged on for many locations. I no longer live in Ibadan. I live with my mom. I am a trader by profession, and my goods from border country. I buy my goods from border countries. There was no time Titi told Dr. Kemi to stop posting about Anu. They don't have each other's contact number. My mom, Mrs. Rocco Labinjo, also posts some of Anu's video. We are not in touch with Dr. Kemi, even though she posts about us. She held a press conference and did public relations for us during our 2018 appeal. Sir, as the patriarch of the family, you should not be talking on David's behalf. You should not be talking on David's behalf. I am not Sophia negotiating child support. Can you imagine? How can you even be Sophia? That is an insult on the mothers of Davido's children. Can you imagine? Baba Davido, after this one that you dey read and you dey hear, if you will continue to support this family, they will believe you have something to hide. That is the truth. They won't say you are helping out because they are calling you oppressors. If you are saying the sister said it is not her that is handling, that is Kemi, and she's coming out to call you oppressor. Let's even assume it's Kemi that is doing that. And if she cannot come out to defend you people and say, "No, that page does not belong to me," that means there is something going on. If you leave this and you still continue to support them.
Kọ́ gbé anybody, gbogbo àtàwọn, kọ́ arrest wọn.
Let Davido address me. Your power and money is being abused here. David is obviously a boy and not a man. It took money to you for you. It took money for you to use a family member of ours to spy on us. If anything happens to me, my daughter and mom, the police should hold you responsible. Anu and I never met with you in 2020 for four additional DNA tests. I had not seen Bread since the night when they dined at my place of work, GQ Club in Ibadan. That's the night. Ló lóun ti rí boy yẹn gbẹ̀yìn. February 20, Anu has never met Bread. Dr. Kemi suspected I may have also slept with him, and she asked me in my detailed interview, which is now floating around. Post the text, sir. Thank you. So this girl is now calling on Baba and saying Baba lied. She's saying Baba lied, that the bread, that's Davido's cousin, that she never met him again. So there was no DNA test. As Baba told us that they had DNA test with bread too. So who is lying? Can Dr. Adeleke come out and lie to the whole world? Press conference.
Parọ́ ọ̀rẹ́ mi, because the way the bio is not in social media page. Bàbá yóò lọ wá síta kó wá.
Okay, ẹ jẹ́ kí àǹtí Àbẹ̀kẹ́ Adé sọ̀rọ̀, then I will go back to wọ́n ní nǹkan tí Kẹ́mi post. Ó yá, ẹ sọ̀rọ̀, àǹtí Àbẹ̀kẹ́ Adé.
Ṣe rí pé girl yẹn kò jẹ̀bi rárá.
Dr. Ayo, please, sir, ẹ jẹ́ kí Àbẹ̀kẹ́ Adé sọ̀rọ̀. Àbẹ̀kẹ́ Adé, go on.
Girl yẹn kò jẹ̀bi rárá. Tó bá jẹ́ pé, because she's an adult, even tó bá jẹ́ pé Kẹ́mi ló ń ṣe write up lórí wall ẹ̀, lórí page ẹ̀, If like Davido's father is claiming pé Kẹ́mi ló operate ẹ̀, he should not be the mouthpiece for that girl. Wípé Kẹ́mi ló operate page ẹ̀. So ṣé ní gbogbo nǹkan tí bàbá yẹn wá ń sọ, wípé wọ́n ṣe wà forced láti come out to say something, I begin to smell something like lies. Because number one, ìyẹn wá, ó kọ́kọ́ ti gbé ọmọ yín lọ pé ọmọ yín fún òun lóyún, abandon òun. Kí ló wá lead sí pé ẹ help family yẹn? This same blackmailing ló máa padà wá blackmail ẹ̀ náà. So this thing is not nǹkan tí tó far away from there. So for me, I believe they are lying. Ẹ bá bèrè lọ́wọ́ because so if the girl start attacking them, holding them, standing on their neck, they deserve it. Number one, David ten tí wọ́n ń ṣe wàhálà fún gbogbo alamọ irú ilé ayé tí yẹn live. Gbogbo ọmọ kan náà dẹ̀kọ́ ló ní ìyá, ká má sọ pé tó pé kò ní ìyá náà ṣe é ṣe báyìí fún. No, you should be composed to being a public person. Gbogbo ẹ̀ láti ní lórí social media, gbogbo èyí tó ti ṣe náà. Irú pé yàn rí àtọ́yàn yẹn yan ẹ̀ ò ní pé kíyàn ya wèrè náà. So gbogbo nǹkan tí girl yìí bá ṣe, they deserve it. If she cannot come out because ẹ̀yin sọ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ibẹ̀, she's not working with Kenny, they are both doing it together. Because why? She's not 18, she's not 19, she's above 20, because ọmọ 13 years ló wà lọ́wọ́ ẹ̀. So even tó bá máa sùn Kẹ́mi lẹ́yìn, Kẹ́mi á sọ pé ṣé kòkó lòun ṣe kí lórúkọ ẹ̀. So tó bá sọ pé wọ́n
Impersonate òun.
Kí lórúkọ ẹ̀, Àánú.
Anu's mother. Anu's mother. Can you imagine?
My daughter and start doing bullshit. Ṣé mo kú ni? So all these things, àwọn tí o bá ti jẹ́ ìyẹn bá kó gbòòrò sí tó ṣe ṣe gbogbo kìíní yìí. Okay, why you doing this thing, for Christ's sake? Nítorí pé ẹ fẹ́ ṣàánú wọn. Ìgbà tẹ́ ẹ̀ mọ̀ pé ó ti kọ́kọ́ forward paternity wàhálà fún yín. Ibẹ̀ lẹ́ máa ti gbé gbogbo tẹ́ fẹ́ ṣe yìí o, ẹ jẹ́ kí undertaking wà pé mo kàn fẹ́ ṣàánú yín ni o. Ah, ah. Davido's father is not an illiterate, for God's sake. He's well learned. Okay, kí ni mo fẹ́ ṣe fún yín o tó yẹ pé mo fẹ́ ẹ̀bà mú mo fẹ́ ṣe lé ẹ ṣe undertaking tó ló lè déwájú báyìí. Gbogbo ẹ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń kà á, I did not say kíní kan kíní kan, ìwé tó ṣe fún mi lélẹ̀, mo kàn fẹ́ help wọn nítorí pé mo ní thousands of people I'm helping. Being a philanthropist does not mean pé kíyàn wà stupid. Stupidity ni gbogbo kan tí mo rí yìí. So tó bá sọ to face bàbá Davido pé he is a liar, he deserves it. Even though we know he's a quiet man. You know the kind of child you have. Then Mama Labijo àbí Labijo àbí kí ló ń jẹ́, she's a very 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 shameless woman. Ó yẹ kó mú ọmọ ẹ̀ wọlé ni if at that point tí ó bá lè mọ èèyàn tó fún òun lóyún. Ṣé wọ́n rape ẹ̀ ni? Even èèyàn tó rape ẹ̀ gan, tó bá rape yàn gan, á kó wọn jọ. Ìyí tí ẹ̀jẹ̀ bá bá tọmọ òun ló nọmọ tí ló wọlé. So all this nonsense, for me, at the end of the day, David máa jẹ́ kí ìgbà bẹ́ẹ̀ wá wọ rẹ̀ nílẹ̀ níwájú àwọn tó ń gbé sókè. Àánú lè máa ba reputation rẹ̀ náà jẹ́.
Máa bá tí bàbá yẹn tiẹ̀ ní, ah God.
Ìyẹn wá, ó wá fi paternity wàhálà.
Hi.
Ẹ ti rọra yọ ní 2024 yẹn, ó lè tún sọ pé níṣẹ́ lẹgbẹ́ envelope fún yàn yẹn. Ó tún kí yẹn òkò yẹn níṣẹ́ ó bá àbúrò Ṣótáyọ̀. Ìyẹn ò tí mọ̀ bí tó máa gbórí ẹ̀wọ̀ wọ́n ní ó ní pé sí ìsọ ti lè mention name. Then they are ready for anything because wọ́n mention name, wọ́n sọ pé I will hide somebody's name. No, when it gets to this stage, wàhálà gbogbo orúkọ gbọ́dọ̀ jáde ni. So that when maybe we consider taking her to court, even bàbá Olúnlọ́yọ̀ mọ̀ pé òun ya wèrè kó tó kúrò láyé. Wọn ò lè wo wèrè yẹn mọ́, ó máa bá a kú ni. Bó ṣe wà yẹn. Àrò àrò ṣé òun ni the best wèrè àwọn tó wo wèrè ní Nàìjíríà? They can't even take her. Ẹni ọ̀rọ̀ tó bá ti mú lẹ́nu máa rọ̀. So if you are still considering of you arresting her or taking any kini kan on her, taking any steps on her, then you are still wasting your time at the end of the day, because kini ìgbà tó lọ wọ́n ní yes, I saw it that the video is insulting the minor or anybody tó bá wà under it.
They can use all that to hold you people. Ìgbà tó ti dé gbogbo yẹn tó yẹ kó wọ́n ti ṣe, I don't need any conference again. Now it's going to be open. Let's go there. We are going to court. But for the fact that ẹ gbogbo nǹkan tẹ wá ṣe síbẹ̀ yẹn jọ, kí ni nǹkan tẹ fẹ́, kí ni gain yín? That child is not yours, is not your grandchild. Then why you offering all this ìgbẹ́ fẹ́ ṣe? But even if at all you want to render all those help, which is fine to me, helping people, yes. But tí wọ́n máa wá ṣoore tó máa fi blackmail mi, I'm not there. Irú ibẹ̀ yẹn ló ti kọ́kọ́ jẹ́ kó ti gbé wọlé pé ó yá, ẹ ṣe undertaking fún mi pé I just want to help this family because bóyá bàbá ẹ̀ jẹ́ lecturer and you could not further your education, bóyá kankan ló tiẹ̀ dé stage yìí tó fi dípò gbá oyún tó fi dé. I can help you people, but you are going to make an undertaking because I don't want trouble. Kí ni ilé ìgbé Davido ọmọ wọn gangan ṣubú? Because we tá a bá gbọ́ tinú ilé àti àgbọ̀ ti ta gbogbo èyí tó ti ṣe. So Davido is just dragging his father's legs out every time ni. Even gan bàbá yẹn gan káyé mi ò lè jáde fún ọmọ yẹn.
Ẹ round up, ẹ round èrò pọ̀ lẹ́mà.
So mi lè jáde fún ọmọ yẹn. Tí èèyàn bá jáde pé ẹ ó ṣe báyìí, ó ṣe yẹn, some days to his wedding, gbogbo alárí.
Ah, ó lè jáde fún ọmọ yẹn, eléyìí ò kì í ṣe tiẹ̀ nìkan mọ́ náà.
No.
Oh, no.
Wọ́n máa jáde fún ọmọ yẹn. Tẹ́ tí ọba ti ń fa ọmọ yẹn lọ báyìí, àti Àjọkẹ́, tó bá ti ń fa ọmọ lọ báyìí, àbí tó bá tẹ̀ jáde fún ọmọ yẹn, mo wá fẹ́ ṣoore yẹn, mi ò ní ṣe irú oore.
Oore yẹn ni ò tiẹ̀ make sense because number one, ọmọ tẹ́tí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó conclude, ẹ kó conclude. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Àbẹ̀kẹ́, ẹ jẹ́ kó àti ẹ conclude, ẹ jẹ́ kó kẹ́lẹ́ mi lè sọ̀rọ̀, ẹ conclude. Ẹ conclude.
Òun ni wọ́n sọ̀rọ̀, mi sọ̀rọ̀, mo lọ o. Tó bá ti pé yọ̀kan fẹ́ sọ̀rọ̀, kọ́ bá máa dá mi lẹ́nu because I didn't speak up.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
Òun ni nǹkan tẹ̀mí rí nínú kinní yẹn nìyẹn pé tí wọ́n bá fi ọmọ gẹ́ẹ̀ yẹn lẹ̀ yẹn, ayọ̀ yẹn àgbà ìtì bàbá yẹn, torí ó ti that's he saying it to him direct. Ẹ̀dẹ̀ sọ pé nǹkan ló operate. How will you be mouthpiece for her? Let her come and say, "I'm not the one operating that page," so that they will channel all the whole problem or all the whole anything tó bá fẹ́ ṣe legal anything to her, to Kemi herself. But ẹ mouthpiece fún òun, ẹ mouthpiece àbúrò. The you used to ask about your birthday kìíní kan, when did you become family? Then you have accepted them pé ọmọ yẹn, ẹ mọ̀ pé ọmọ yín ni, ẹ kàn fẹ́ máa ṣe fún indirectly because ẹ fẹ́ associate pẹ̀lú family yẹn. Nǹkan tẹ̀mí rí ní bíbá, that child may be theirs.
All right, ma, thank you so much.
Happy birthday láti bò sí ibo náà.
Ẹ ṣé ma, ẹ ṣé gan ni. Next person. No, before you, before Ọmọlọ́mọ, Dr. Mr. Ayodeji Ayodele came before you, sir, please. Mr. Ayodele.
Mi ìfẹ́ gbẹ̀yìn ẹjọ́ ẹjọ́
Ẹ kálẹ́ everybody, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Olóyè ìjọba ní pé bọ́ọ̀lù ẹjọ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sir. Ẹ má bínú, ọmọlọ́mọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ìjọba ìpẹlẹ̀ pẹ́ẹ́rẹ́. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n wọn tí ò sí láyé ni. Siaka Adeleke. Òun ló máa handle gbogbo irú case yìí. Òun ni wọ́n fa gbogbo inú ilé yẹn lé lọ́wọ́. Even though bàbá Davido yẹn, tẹ́ bá rí, tẹ́ bá jókòó tì í, kò lè sọ anything jáde. Ọ jẹ́ nìkan tó quiet gan. Tó bá wà láàrin èrò, ẹ̀ lè mọ̀ pé òun ló wà bẹ́ẹ̀. But ẹ̀gbọ́n wọn Siaka Adeleke yẹn, tó bá jẹ́ òun ló máa sọ̀rọ̀, òun ló handle gbogbo family. Ṣé understand?
Yes, ma'am.
Ṣé rí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, á ní tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi. Kì í wá ṣe tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi nìkan, tó ara ẹ káyé ẹ lè nítumọ̀. Wípé èèyàn rí ẹnìkan tó lówó, ó ní fame kan tẹ́ táwọn obìnrin lọ ń sábà. Nǹkan tó máa ń kọ̀ sí leléyìí. Ìjọba mi lò kíní yẹn náà. Dọ́lápọ̀, ìjọba mi lò kíní yẹn. Nǹkan tó máa ń kọ̀ sí ẹ̀. Nǹkan tó máa ń kọ̀ sí ẹ̀ nìyẹn. Wípé life tí àwọn obìnrin kọ̀ọ̀kan ń gbé, bóyá tí rí tó ní fame tó máa sáré lọ sábà, tí gbogbo wọn máa lọ sáré sábà wọn, tó máa gbèjì wọn sílẹ̀ fún nǹkan báyẹn ẹ tí ọmọ fi wáyé. Ṣé láwọn kankan wà tó jẹ́ pé Àwọn bàbá yẹn náà ló lè padà jáde nítorí pé ọ̀rọ̀ òṣèlú ti wọnú ẹ̀. Ẹ mọ̀ pé olóṣèlú ni wọ́n. Àwọn people yìí dẹ̀ nìyí, àwọn opponent wọn máa gbé kan jáde. Kẹ́mi Olúnlọ́yọ̀ tẹ́ ń sọ, blogger ni wọ́n lè sanwó fún gbé kó lọ ṣe nǹkan báyìí.
Hi.
Wọ́n lè gbé lady yẹn jáde láwọn opponent yẹn gbé lọ ṣe nǹkan báyìí, nǹkan tá a bẹ́yẹ kó ṣe lélẹ̀, abẹ́ sùn wọ́n sí court láti fi ba reputation àbúrò wọn tó fẹ́ díje jẹ́, nítorí pé olóṣèlú ni wọ́n nígbẹ́ táwọn bá ti lè fi yẹn, àwọn á tún fi yẹn láti fi affect wọn díẹ̀. Ṣe é sàn? Nítorí pé lady tẹ́lẹ̀ ń wò yẹn, ó ti máa gbé wọn ní condition
YQPD.
Kí bàbá yẹn tó speak out, ó ti máa fi àwọn condition kan sílẹ̀ kí bàbá yẹn tó speak out.
I'm telling you.
Bàbá tẹ́ ń wò yẹn, bàbá yẹn ò sọ̀rọ̀ rí, even though tí gbogbo àwọn tó ń gba salary lábẹ́ bàbá yẹn, ká ní ẹ̀gbọ́n wọn òkú Isiaka Adeleke ló máa ń san gbogbo salary, òun ló handle gbogbo company ẹ̀.
Olóníkè sọ̀rọ̀.
Ṣé rí ẹlẹ́dì yẹn, àwọn opponent wọn, àwọn ló ń rán lady yẹn wípé lọ ṣe ẹ̀yìn àwọn tó bá máa ná, àwọn máa ṣiṣẹ́ yẹn. Nǹkan tó jẹ́ kí bàbá yẹn jáde láti sọ̀rọ̀ nìyẹn. Ibùdó alájà wọn ló yẹ kó sọ̀rọ̀, mọ̀ pé alájà tó ń bílé bàbá Davido, ìyẹn lè da gbogbo nǹkan rú. That's why tó jẹ́ kí bàbá Davido gbọ̀ngàn ra sọ̀rọ̀ yẹn jáde. Alájà ò gba nonsense.
Èyí tí ò gba nonsense ló yẹ kó dé ó sọ̀rọ̀ tí bàbá tó ń sọ̀rọ̀ bíi kìíní yìí tó ń gbìyànjú.
Because ká ní pé alájà yẹn sọ̀rọ̀, ó máa blast gbogbo ẹ̀ jáde ni, but bàbá yẹn fẹ́ jẹ́ pé kóun lè sọ̀rọ̀ yẹn jáde kí everything lè ṣe. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ bá wá wò ó, tẹ bá wò ó, ọmọ táwọn wò yẹn gan lè má sọmọ Davido kó fẹ́ kẹsí lọ́rùn, tó jẹ́ pé wọ́n ti fi condition sí nídìí nítorí pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí. Nígbẹ́ ẹ fún wa ní oyè báyìí ká tó lè ṣe, káwọn tó lè gbà. Àwọn yẹn lè wò pé condition eléyìí pọ̀ jù, nǹkan táwọn lè ṣe leléyìí jáde. Olójẹ́ kí bàbá yẹn wá speak out jáde. Ẹ sì máa rí àwọn kan wà tí ò rí rí tó títì máa gbọ́mọ wá fún ká ní pé òun ló bá wọn sùn. Ṣé bí gbà kan náà lẹ́ ń wò ó, gbà kan wà tí ẹnìkan jáde tó ní East ló ń wà, tó ní Tinubu ló fún
Ló lóhun ló bí mu.
Ẹ lọ bí òun, you understand? Irú àwọn kan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ tí wọ́n bá ti wà.
Àgbékẹ́ Adé, you know the person. Eh?
Oríṣiríṣi ló máa máa jáde. Oríṣiríṣi ló máa máa jáde, but àwọn èèyàn ò kì í mọ̀. But àwọn èèyàn kan máa rí pé ẹ dandan nǹkan tó yẹ kó ṣe leléyìí. Ẹ wo iye èèyàn tó lọ gbóyún bá Two Face.
Ó ga o.
Tí Two Face kò dẹ̀ rí wọn, Two Face ò rí mi rí. Two Face náà ní pé sọmọ ni ẹ máa gbé wá. Ní gbogbo time yẹn, ẹ máa gbé wá tó bá ti jọ́ mọ́. Ìgbà yẹn làwọn kan tó wà pé this guy is crazy. Ó àwọn kan fi sádànù. Ṣé ẹ sáà bẹ́ẹ̀? Àwọn kankan wà tó jẹ́ pé kí ló kí lè ṣé ibo ló ti fẹ́, ibo ni lady ẹ̀gbọ́n ti rí Davido? Ṣé Davido toast ẹ̀ ni?
Davido lòun ò mọ̀ rí, but wọ́n ní club, ó sọ club tí Davido ti ẹ mọ àwọn boys yẹn lè ti mutí yó.
Ṣé báwo ló lọ gbéra bá Davido? Davido toast ẹ̀ náà, ó wá lọ lóyún fún yàn. Ṣé rí àwọn cases kan wà táwa máa ń gbé jáde, tá a máa ní pé bóyá dandan la right. Ó lè deny pé kì í sóun ló ní. Àìmọye tí Sunny Adé tó jáde náà lẹ́nujọ́ mẹ́ta yìí, tí lẹ́nu yẹn sọ pé Sunny Adé, wọ́n wá Sunny Adé tí wọ́n rí Sunny Adé. Ó ní ọmọ Sunny Adé ló, ó náà wá Sunny Adé káàkiri. Different people ló máa máa tán ara ẹ̀ mọ́ ọmọ olówó náà. Ló máa máa tán rẹ̀ mọ́ ọmọ famous something pé gíní kan.
Ó ga o.
Àwọn èèyàn tó jáde fún Two Face nígbà yẹn, wọ́n máa tó 12 tó ní pé Two Face ló fáwọn lóyún. Nígbà tó yà ebe ló lẹ gbórúkọ wọn mọ́. Nítorí pé election tó ń bọ̀ fún àbúrò bàbá Délékè, nǹkan tó ṣẹlẹ̀ tó fi gbé nǹkan yẹn jáde nìyẹn. Wípé táwọn bá gbé nǹkan yẹn jáde, àwọn á lè fi gba billions of naira lọ́wọ́ wọn. Wọ́n lè má béèrè náírà gan, ó lè jẹ́ dọ́là náà ń béèrè. Ẹ jẹ́ kí election lọ tán, wọn ò ní gbọ́ pẹ́rẹ́ lẹ́nu wọn mọ́.
Ẹ ṣé sà, tẹ́lẹ̀ mi lè sọ̀rọ̀.
N tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ẹ rẹ sẹ́yìn bẹ́yẹn? Tó bá ń pa alájà ló sọ̀rọ̀, alájà yẹn máa da gbogbo nǹkan rú.
Ohun tó ṣẹlẹ̀, it's very easy.
All right, sir.
Kò ń ṣe àwọn ọmọ wa obìnrin á ní ká bá sọ̀rọ̀ kó má banú ẹbí wa jẹ́.
All these girls, close your thing. All these Davido people, they are opening it too much. You are opening it too much for them.
Jẹ́ mo lè èèyàn tó ti bá sùn ni. Ó gbélé lọ, gbélé lọ, gbélé lọ, gbélé lọ.
Àwọn ọkùnrin yín náà, àwọn ọmọkùnrin wa náà, ká sọ fún wọn kó máa protect ara wọn. It's not every woman you meet you sleep with.
Àwọn ọmọkùnrin wa náà, ẹ jẹ́ àtọ́ra wa ká má banú ẹbí tá a ti jáde jẹ́.
Eh, because òun ló kó bàbá ẹ̀ síta yìí. Òun ló kó bàbá ẹ̀ síta, ó ti lọ dóbò.
Táwọn bàbá bàbá wa protect ni. Kì í ṣe pé bóyá torí ẹ ti ní wọn náírà lọ́wọ́, ó lọ ń bá yẹn 100 sùn láì lo condom. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà. Ẹ yọ ọkùnrin tó bá tá ń ṣe gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀, ẹ má jẹ́ à ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ jọ̀ọ́.
Thank you.
Bí o ṣe lọ bá Sasu kọ́ ní Sasu ló fún ọ lóyún.
Ẹ ẹ ó bá dẹ̀ gbọ́ ọmọ lọ bá sàṣù, á lè níbẹ̀ ẹ̀ṣẹ́ nìyẹn máa fi ba yí ẹ̀jẹ̀.
Ẹ mọ̀ pé àwọn èèyàn ti mọ tó di èèyàn.
Hello, Ọláyẹmí ọmọdára, sister mi.
Tó bá dé Sasu,
You okay? I love you.
Àná tọ́lọ̀ bá àná aláṣẹ́wó ni àná fẹ́ gbọ́mọ báwọn ni.
All right, sir.
Oríṣiríṣi, nítorí pé Davido, àwọn èèyàn ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé sir, ẹ ṣé sir.
Ẹ ṣe, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣé sir, thank you, sir. Oya, àti ọmọ ẹyọ ẹyọ, ó yẹ sọ̀rọ̀, ẹyọ.
Àwọn ọlọ́mọ.
Ẹyọ mi.
Ẹ kú ètò, ẹ̀rọ mà.
Yes, sir.
Ṣé ti rí lady yẹn? Á dáa fún yín, lady tó sọ̀rọ̀ tán sí, á dáa fún yín. Ẹ kọ́kọ́ wọn láti ibà Olúnlọ́yọ̀, ó mọ̀ máa ṣe nǹkan tó ń ṣe fún ọ̀bọ yẹn. Tẹ bá máa ń tẹ̀lé mi, máa ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Èmi mọ̀ láti ìgbà tó tún sọ̀rọ̀ ẹ̀ pé irọ́ ló ń pa. Ìgbà tí Mohbad kú yẹn, tó jáde nígbà kan tó ń bá Naira Marley jà, ó ní ọmọ òun kan fẹ́ máa kọrin, òun sọ bá Davido kó bóun sáì fún un. Ó ti yé yín, kó bóun ṣe báyìí báyìí fún pé kò dá òun lóhùn, kò reply òun padà, kóun tó ní kó lọ sọ́dọ̀ Naira Marley. Tó ti yé yín, gbogbo ayé báyìí ló máa ti ń bó ti ń bully ẹ̀ tipẹ́ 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 tipẹ́, tó máa sọ pé yẹn màmá ẹ̀ gbogbo kinní yẹn understand, ó ní ọkọ̀ tó ń dùn tó ń ta lára. Ẹ mọ̀ ṣé tí lẹ́wàá náà, ẹ mọ̀ tó bá dá lóhùn láti àwọn ṣe dá lóhùn kankan, ó ti yé yín.
Oh, thank you.
Ṣé tí lady yẹn, ó mọ̀ mọ̀ lọ sọ́dọ̀ Olúnlọ́yọ̀, ó ti mọ̀ pé ó máa ń bù ló ṣe lọ bá gẹ́ẹ̀ mọ̀ pé ṣé tí gẹ́ẹ̀ kò ṣe pé Davido toast yẹ àbí girlfriend yẹ bẹ́ẹ̀ pé girlfriend yẹn ní sí pé ẹni tó jẹ́ fẹ́ra wọn kò wá gbóyún, àmọ́ pé olórin ni.
We sell.
Ó ti yé yín, because èmi mọ àwọn Yorùbá wa tó máa ń kọ́ni kí forúkọ dà wọ́n pọ̀ wọ́n láṣẹ rí onílù wọn tí gbogbo èèyàn mọ̀ dáadáa. Obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló lóyún fún lọ́dún kan, ọ̀rẹ́ mi wà nínú wọn, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló lóyún lójijì. Tó ti yé yín, kò sí kéèyàn ó lè lóyún ti wà lára ẹ̀, understand? Yẹn gbá ó lọ ṣe ṣó mọ̀ kó ti ṣe fàájì, kó ti gbé nǹkan sára, ti yé yín, kó ti yó pé mọ̀ ó ní ìdí ọmọ kó gbé lówó pa ẹni bóun sùn lẹ́ẹ̀kan báyẹn má ti mọ́ lọ́rùn ni. Ṣé kí bàbá yẹn onímọ̀ tó fẹ́ ṣàlàyé fóun pa ẹ̀kan lòun ní kó má sọ̀rọ̀, because ó mọ̀ pé ọmọ òun lórin ni. Tó ti yé yín, ẹni sẹ́ẹ̀ ló lọ ṣàṣemáṣe ń ta àpáṣẹ àwọn tó dé lórí àìmọye èèyàn tó yẹ pé bíá tó ju tiwọn lọ, tó yẹ pé àwọn single boy báyìí ká ní àgbà bàbá wa tó máa bọ́ oríṣiríṣi obìnrin sùn, tó máa lóyún níta. Ibi ní tèmi Davido jẹ̀bi rárá rárá, mo rẹ́bi rẹ́bi ẹ̀, because olórin ni mo máa fẹ́, kò sí kò yá ti gbóbìnrin sílé. Ó ti yé lóko ní baby mama dédé, kò sí ìfẹ́ obìnrin sílé gbà yẹn tó pé bí ẹ mọ̀ ókè ókè ó fún lóyún, mo bọ́ sùn lẹ́ẹ̀kan gẹ́gẹ́ mo fẹ́ tì mọ́ lọ́rùn ni. Bàbá tó lè fẹ́ gbọ́ rárá, because kọ́ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa tí mo mọ̀ rí. Bàbá yẹn dé láti wọ́n kà báyìí lọ gbóyún wá pé ẹ̀mọ ẹ̀ fún yàn lóyún kankan, wọn bá láéláé òun kọ́ lóun fún lóyún náà tó ń fẹ́ bàbá yẹn láyé, ó máa gbà ló máa fẹ́ ni. Wọn ò lọ ṣe díẹ̀ ní rárá, because wọn ò fẹ́ kúrúkọ wọn bàjẹ́ pé àwọn lọ fún wọn lóyún, fún wọn lágbà wọn lójú kí ẹ ló jẹ́ ìka. Ó tún wá ní pé wọ́n ṣe DNA test yẹn, kò rí bẹ́ẹ̀ ni wọ́n tún wá ẹ̀bù ẹ̀ nìyẹn. Kí ló dé? Kí nìkan tó fẹ́ ó sì fẹ́ máa fẹ́ mọ́ ọmọ lọ? Ó jẹ́ blackmail ẹ̀, ó jẹ́ jáde, ó jẹ́ mọ́ pé kíní yìí ó ní nǹkan tó fẹ́ gbà ló fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀hún màmá tó ń bẹ̀ gbè jẹ́, ó ní nǹkan tó ń bá Davido kan tó ń dùn ún. Ìyẹn ò gbé ṣe máa ń bá yẹn sọ, ó máa lọ sí díẹ̀ yẹn, máa ó máa sọ náà. Ẹni tó bá ń tẹ̀lé màmá bu màmá tá à ń sọ yìí máa ń tẹ̀lé dáadáa, ó máa ń sọ nǹkan báyìí báyìí ẹ ló ṣe fóun, ó ṣe gbá, ó ṣe àwọn nǹkan kan kò dún. Ó yẹ ti fún lówó rí, tìbí ti fún lówó rí náà. Ẹ bá ń gbọ́dọ̀, ẹ bá ń gbóhùn, ẹ bá ń tẹ̀lé màmá yẹn, ó ti fún ní nǹkan rí. Ó wá lọ ń blog, wá lọ mú kẹ ṣé ti rí ọ̀rọ̀ tá à ń fa yìí mẹ́ta tí mi jà jẹta sábẹ́ jẹrin.
Ìgbà tó rí kíní tí ọkọ yẹn ní à ọmọdé tó máa ń bully òun ní school ẹ nípa pé wọn ò gbà wọn kankan. Àti náà sọ pé ìwà tó ń wù yóò dáa, nǹkan nǹkan ó yẹ kó gbà á náà. Mí ní ah, òun kọ́ ló máa lọ ọmọdé lápò lọ́mọdé, kò lè rí bẹ́ẹ̀ yẹn. Àti pé tó tẹ̀ fẹ́ gbà gan, ẹ tó lọ fọjọ́ sùn tó bá blog.
Kẹ́mi ti bà gbogbo ẹ̀ jẹ́, àǹtí Kẹ́mkẹ́m ó dẹ̀ parọ́ kú.
Ó ti bá gbogbo ẹ̀ jẹ́. Ṣé kó táwọn ọmọ ẹ máa ń wọra wá gòkè ẹlẹ́kùnrin yóò ṣe dáadáa. Ẹ wọ́n lọ fọjọ́ sùn wọn ìfẹ́ ní ẹ wọ́n bá mi ń bù dáadáa. Ó kẹ́ sọ́dọ̀ ẹ̀ máa wálé àbúrò ẹ̀ máa tọ̀nà sí àtàkùn tó wù lónìí. Èmi àtàntí mi yìí ìjà sọ́rọ̀ yìí níjẹta àbí jẹrin. Inú mi wá dùn tó lọ yìí ṣe jáde. Inú ọmọ ọkọ sẹ́ẹ̀dì ẹ̀ sí.
Ọlọ́run ló láǹtí yóò lù yín ṣèṣe, wọn bá lù yín dáadáa torí mọ̀ tó fàjà yìí.
Wọ́n mi lọ sórí Facebook mi tí mo rí báyìí tẹ́ sọ̀rọ̀ báyìí, kó sáré sẹ́ẹ̀dì sáǹtì mi ni. Mi ṣe ni pé mo parọ́. Ìkọ́kọ́ wà nínú ọ̀rọ̀ yìí. Bàbá ìjọ torí Ọlọ́run tí mo wá sókè gangan fún yín pé mo fẹ́ jẹ́ kó mú màmá yẹn kó wọ́n fi jófin. Àní kó má block.
Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní kó mú yín, kó mú yín, kó fẹ́ lù yín. Ẹ ok, wọn ò ní kó lù yín, wọ́n ní kó gbé yín lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ẹ mo ti sọ gbogbo ẹ̀ náà, ó ló fi ṣògùn owó.
It's too much. Ó ti pọ̀jù fún. Ó ti pọ̀jù fún. Kí ló dé tó tó bẹ́ẹ̀? Tó jẹ́ ń blog òkè. Òkè, ṣó ń gbèjà àwọn náà nìyẹn? Ṣó ń gbèjà àwọn náà lórí pé ó sọ pé ọmọ ṣògùn owó, ó ṣe gbá, ó ṣàwó, ìyá ẹ̀ báyìí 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 báyìí. Nǹkan mi wà nìyẹn. Ìyẹn ò ṣe sí àwọn èèyàn ní àjẹ́ káwọn èèyàn máa help wa mọ́. Ó lè wù pa ẹni yóò rẹ̀ tó máa kó ẹ̀rọ ẹ̀rọ ọmọ lọ́wọ́ ẹ̀, ó jẹ́ ìrùbọ̀ ọmọ òun kọ́. Tó bá help ẹ̀, kò tí ì pọ̀jù báyìí, ò jẹ̀bi tèmi. Kò tí ì pọ̀jù. Ẹni tó kówó lọ sí Mẹ́ka, ó gbóyún wá, ó gbọ́mọ, ó bímọ, ó ti bímọ yẹn. Ẹni tó jẹ́ ìyẹn níyàwó ti tiẹ̀ bàtọ́ nípa wọn máa ń jẹ̀jẹ̀jà nínú ilé ńjọ́ kan nígbà ìyá ọmọ tó jẹ́ ìyá yẹn wá lókè lọ́fíìsì náà, ìyá ìwà ìgbọ́mọ ẹ lọ ṣe wá lọ ṣe test fún lọ́sẹ̀ gbọ́mọ kọ́ ló lóyún yẹn. Ọkàn lọ sọ pé ọsàn kọ́ ọmọ kọ́ lóyún, but àwọn máa help, àwọn máa settle ẹ̀kọ́ pọ̀ pé kókò nínú kókò nulẹ̀ because àwọn náà lórúkọ lórúkọ ni wọ́n. Tó bá help ẹ̀, kò tí pọ̀jù. Kẹ́yẹ ni ò dáa, kẹ́yẹ gbogbo ni kò dáa. Nígbà wọ́n ṣèrànlọ́wọ́ fún báyìí ò jẹ̀bi. Àwa ìran àbúrú tó bá sọ pé àwọn kọ́ làwọn ní o, wọ́n ti kọ́kọ́ expose síta gbangba, wọ́n máa ní wọn lè bàṣírí ẹ̀ bákà wọn ti yé yín.
Kẹ́mi is evil, honestly. Evil. Kẹ́mi is actually evil.
Ṣe nǹkan mi àtúndá wọn lẹ́bi. Kí ló dé?
Ẹ ṣé gan ni. Next person. Gorilla Boys.
Àwọn kọ́ lọ́dọ̀ orí máa jẹ́ ìgbà fọlọ́run.
Ẹ ṣé gan, ọmọlọ́mọ, ẹ ṣé. Next person.
Àǹtí Jọkẹ́ Adélékè.
Oh yes, mo ti gbàgbé orúkọ mi ni, ẹ má bínú, mo ti gbàgbé. Yes, that's my name. Mo ti fẹ́ Adésànyà ẹlẹ́gbàá tí bàbá mi ò mọ bàbá tó bí. Bàbá mi gan ò mọ bàbá tó bí. Bàbá mi ń jẹ́ Adésànyà, bàbá mi ń jẹ́ Adé Ògúnsànyà, bàbá mi ń jẹ́ Fúngbẹ̀gbùwà. Bàbá mi, ah, ó ti sú mi fún bàbá mi. Bàbá mi gan ò mọ bàbá tó bí wa.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ mà o.
Yes, ẹ kú ètò. Ṣé rí àtàná ni gbogbo wa ti ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Number one, ṣé rí wọ́n ní kìíní kan pọ́npọ́n ló máa ń kó kìíní bá
bàbá ẹ̀ ọmọ ọmọ.
Ọmọ ọsàn ló máa ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀. Ṣé rí Davido, mi ò mọ nǹkan tó ń ṣe bọ̀bọ̀ yẹn. Òun ló jẹ́ kí bàbá yẹn, àánú bàbá yẹn ń ṣe mí tó jókòó tó ń ṣe press.
Ah, bàbá àgbàlagbà.
Wọn ò gbóyún, kò jókòó kó ṣe press fún nǹkan gidi. Ó wá jókòó, bàbá oníbàbá á jókòó wá ń sọ ẹ wọ́n lọ ṣe DNA test bí wọ́n lọ. Ṣé òun lo condom ni? Ṣé kò mọ̀ pé tí ò bá doyún ó lè di sickness ni? Ẹ́ ṣé kò lè lo kò lè máa lo condom ni tó bá tẹ̀ yẹ kó fẹ́ máa ṣe Kí ló dé?
Thank you, Gorilla.
Irú nǹkan bẹ́ẹ̀ ló wá ń pe bàbá ẹ̀ fi pe press. Ṣé wọ́n lè pe ọmọ Dangote kó wá jókòó, kí Dangote pẹ̀lú gbogbo business tó ní láyé ẹ̀ kó wá jókòó, kó wá máa jókòó pé ọmọ kan lòún fẹ́ jókòó pé ẹ wọ́n ṣe DNA test oyún, wọ́n ṣe DNA test oyún? Ẹni sọ lè máa tì í lójú sìn nígbà tí bàbá ẹ̀ ti jáde. Mo rò kó máa gbọ́ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ káàkiri, ó máa tì í lójú, ó máa lè jẹ́ kó sit right. Kí ló dé? Ìwọ nìkan lọmọ tí wọ́n bí nígbà tí yóò sì mọ́ ní àmọ́ iye ọmọ tí wọ́n bí tí yóò sì mọ́. Ó yẹ kó ṣe nǹkan tó right kó tó máa dùn bàbá yẹn nínú náà.
Thank you, Gorilla.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé wèrè ọkọ làǹtí àǹtí dókítà àárí gbogbo kíní dókítà wọ́n ságbọ́n náà lé wọn Canada ni wọ́n fún bẹ́ẹ̀ ni wọ́n máa láwọn wà pẹ̀lú ilé ọ̀tọ̀ lọ̀rọ̀ tó máa sọ lé ọ̀rọ̀ wọn tí ò ṣe dáadáa. But ní eléyìí tó sọ yìí, ó yẹ kí wọ́n arrest ẹ̀ ni, kó tiẹ̀ tún lọ wọ green gown díẹ̀, ó yẹ máa jẹ́ káwọn èèyàn sinmi. Ẹ́ nǹkan tí ò dá kò dá náà. Wọ́n ní kí kọ́mọ fún èèyàn ní ìsinmi. Ṣé torí pé ó wá jọmọ bàbá olówó sí kí bàbá yẹn gan náà má ní ìsinmi ni? Ṣé òun nìkan ló bí ni?
Kí wọ́n wo bó ṣe lè ṣe, bóyá press yẹn náà ló máa tún jókòó tó máa gbé doctor àwọn press wá tó máa ṣe DNA test, kó kúkú jẹ́ káwọn èèyàn mí, tó máa wá ṣe another DNA test tí gbogbo àwọn press àgbáyé wà ń bẹ̀, bóyá inú wọn máa dùn, because èmi rò bóyá solution tó kù yẹn kọ́ dẹ̀ máa help àwọn people yẹn mọ́, because wọ́n ti ń fi ibi sú wọn sí, wọ́n wò ó pé wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú ni. So àwọn èèyàn máa rò bóyá ń fọwọ́ ọlá gbá wọn lójú lóòótọ́ ni. Kò yẹ kó ṣàánú pé wọ́n fẹ́ rán ọmọ yẹn lọ school, ṣe bọ́ wọn kọ́.
Àbí?
Máa fún lówó ni kọ́ fún lówó.
The best they would have done as at that time was to just give her something. Go, thank you, bye bye.
Now.
Ah ah.
Ẹ nà èwo wá ni wọ́n tún fẹ́ bá tọ́mọ lọ́mọ, wọ́n tún fẹ́ bá tọ́mọ lọ́mọ náà, ó sì ń pè wọ́n ní pé gold digger ni, because ìyá ti ń dúró de Range Rover pé à tó bá jọmọ òun, Range Rover lọ́ máa kọ́kọ́ já fóun. Ìgbà tí ò lè wá rí Range Rover, dèpòdépò máa rí Benz nǹkan báyìí nìsín. Òun náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Kí bàbá yẹn má ṣe press kankan mọ́. Tó bá máa tún ṣe the next one, kán gbé doctor wá, outside doctor ni, kán lè ṣe DNA yẹn lójú gbogbo èèyàn, kó jẹ́ ìta gbangba kí gbogbo èèyàn rí i, so that wọ́n lè jẹ́ kí family wọn ní ìsinmi díẹ̀. Kí ló dé? Eléyìí ti pọ̀ jù. Lèmi ò tiẹ̀ láti irú nǹkan tí bàbá yẹn fi wá ń ṣe press fún pé ọmọ fún ó fún yàn lóyún, ó ṣe kinní kan. Irú rakati àwo nìyẹn? Ẹ̀wọ̀n ẹ máa bẹ́tò lọ, ìyá.
Ẹ ṣe gan ni. Next person. Ó ti Kẹ́mi ti gbé àwọn nǹkan síta bọ̀, mi ò fẹ́ gbé ohun ẹ̀ síta kó má lọ mú mi fún copyright, torí bóyá ó burú burú bóyá ìwà yẹn tí bá lọ play ohun ẹ̀, ó lè lọ ṣe sómi ní bọ́. Ó ti sọ kò kọ́ ó ṣe fídíò ni. Ẹ tó bá ti lọ gbọ́, kéèyàn kan gbọ́ kó wá sọ fún wa nǹkan tó sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi lọ gbọ́. Ó wà lórí Facebook ẹ̀, Kẹ́mi Talks, ẹ jọ̀ọ́.
Àǹtí yẹn ní mental problem. Ṣé normal person máa ṣe bẹ́ẹ̀ yẹn? Normal kò normal now. She's only looking for followers. She's looking for people to, ó ti ń trend láti ìjọ́ òun ló ti gbọ́ ọmọ yẹn síta ń sìn, ló ti gbójú ọmọ yẹn síta, ló ti ń trend. Ẹni tó ti ń trend, nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn, cash out, owó owó ni.
Eléyìí ò ń ṣọ̀rọ̀ followers, wọ́n ń ba èèyàn lórúkọ jẹ́ ní.
Telling you.
Eléyìí ò ń ṣọ̀rọ̀ followers yàtọ̀ pé bí a ká máa change followers.
Ẹ mọ ẹ jẹ́ sọ fún nìkan fún
One by one, one by one, sis, one by one.
Ẹni sùúrù.
Mummy Joe, Mummy Joe, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tiwọn tán.
Ká máa sọ bẹ́ẹ̀.
Mummy Joe, ẹ̀yin máa sọ later, máa ṣe yín léṣe o.
Do you know why this lady is attacking Davido?
Ẹ kọ́ sọ.
Ó ti sọ̀rọ̀ Grammy, ó ti sọ̀rọ̀ Grammy. And stylishly, ó ti sọ pé kán delete orúkọ Davido kúrò ńbẹ̀. Orúkọ ọmọ ẹ̀yẹn ló fẹ́ kán fi sí ni. If not because pé mo jẹ́ medical person ní, tèmi gá pé ọmọ ẹ̀yẹn, máa pè lórúkọ nǹkan tó fẹ́ kán pè é. Because I don't know, ọ̀nà ọjọ́ lọ́nà ọ̀run. Ó fẹ́ bá ó dẹ̀ mọ̀ pé ó possible kí Davido fún ara ẹ̀ kó ní interest in politics. Àwọn arógbògbògbò jẹ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí tó bá tó ẹ̀yà àrí ọkùnrin mi tó fọmọ tó bímọ. Mo ní bàbá tó bímọ tó ní ìwọ ọmọdé mo dì fóònù ẹ, ta ló máa mú bàbá yẹn? Ta ló máa mú? So to me, if bàbá àgbàlagbà yìí, look at this elderly man tó jáde síta, in fact, ojú gbà mí tì bí bàbá ẹ ti rí pé bàbá yóò kì í ṣe oníwàhálà, and the family, they are not. Ó sọ anybody tó bá bímọ is ready to take tọ́lọ́ mọ ó ti wọ àti gbogbo alámọ̀rọ̀ àkòsí bàbá ní bàbá oníkálukú bá bímọ máa mọ̀rọ̀ àwọn ọmọ tó bí. Gbogbo akọ̀dọ̀ sọ̀rọ̀ náà ni gbogbo àwọn youth kò lè ṣe, àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ wọn lè ṣàlẹ́ má ṣe ṣe ọ̀dọ́. So nǹkan tá a jẹ́ ń sọ yìí kì í ṣe recent things. Ọ̀rọ̀ tó ti kọ́, ọmọ yẹn ti pé 13, ọmọ yẹn ti pé 13. So ọmọ 13 years tí òun age Davido, kí ni age ẹ̀ ń gbà yẹn? Nǹkan tá a máa put into consideration nìyẹn. So irú ọmọ náà tó ń gbé kiri, ọmọ yẹn, ó yẹ kó kọ́ gbogbo wọn náà into kókó ogun wọn sílé. Ẹ̀rọ lẹ́bi yẹn náà wọ́n gbọ́dọ̀ gbà nígbà kan, ọmọ yẹn jáde síta tó ń ṣe Facebook, tó ń ṣe kirikiri, tó lòun travel, tó bó ṣe gbọmọ sílẹ̀ tó ń travel kiri nìyẹn. So you are not even in the life of that girl. So kó lọ kó ṣe kó lọ wá bàbá fún wọn, kó lọ wá bàbá fún ọmọ ẹ̀ bẹ́ẹ̀ bí tí gbogbo wọn ti mọ tí yóò ní kó lọ wá bàbá fún ọmọ ẹ̀. Wọ́n ti ṣe DNA, and if Ò bá dẹ̀ dá wọn lójú, let them bring doctor kán jókòó, kán televise, kó wà, kó jẹ́ kínní, kó jẹ́ live. Let everybody see, let everybody see. Lẹ́yìn ọkàn sọ pé ó jọ kínní kò jọ ọmọ wo ló ń jọ kínní wo, ọmọ wo ló ń jọ kínní, ọmọ wo ló ń jọ ìyá ìlọ ọmọ ẹ jọ kó kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà.
Kò jọ wọn Davido kankan rárá rárá.
Kó kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, kò jọ wọ́n, ìyá ẹ̀ ló jọ, ìyá ẹ̀ ló jọ. So gbogbo ilé tó ń ṣe tó ti bẹ̀rẹ̀ sí ní promote ọmọ yẹn, tó promote ọmọ, tó promote ọmọ, gbogbo nǹkan tó ṣojú Dr. Kẹ́mi tó ń sọ káàkiri.
Ẹ jẹ́ yé pé àǹtí mi ní dókítà mọ́, àǹtí mi ò ṣe dókítà.
Pharmacist Kẹ́mi, gbogbo nǹkan tí ò ṣojú ẹ̀ tó ń sọ.
Ní ọ̀rọ̀.
Ó kò fi ń ṣe, ó fi ń wá public engagement ní. Èmi ò dẹ̀, mi ò ready, mi ò àwọn no comment, mi ní comment sí gbogbo nǹkan tó ń ṣe kiri yẹn. Mi ò ní comment síbẹ̀. Channels ti gbé, Channels ti gbé bàbá, Channels ti, ó ti wà lórí Channels News ní Nàìjíríà. Wọ́n ti gbé interview bàbá ẹ̀, Channels ti gbé.
Gbogbo ẹ̀ ní àwọn Channels náà ló wá ṣe, àwọn ló wá ṣe interview fún bàbá yẹn.
Ẹ̀hẹ́n. So tí bàbá bá ti lè, Channels is one of the best, if not the best in Nigeria. Tí bàbá bá ti lè lọ sí Channels, ẹ mọ̀ wípé kò sí màgòmágó nídìí ọ̀rọ̀ yìí. Kò sí màgòmágó nídìí ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ grown up girl like that, 13 years. Bàbá yẹn tí wọ́n fa ìyá ọmọ yẹn ní scholarship, 200 level ló ti drop out.
Can you imagine?
Drop out.
Ṣé drop out ni?
Ó kàn stop ni. Wọ́n ní ìyá ẹ̀ ní gbogbo tóun lọ, wọ́n ní ọmọ yẹn, bàbá yẹn ló ní ẹ̀, Davido ló ní. Lòun náà bá gbẹ́rù, ló bá tẹ̀lé ìyá ẹ̀, ló kúrò ní school tó fi sí.
Ah, sáwọn Adékè fi sí.
Àwọn Adeleke tún mú lọ sí school, wọ́n rán ọmọ lọ sí school, wọ́n rán ìyá lọ sí school.
Àánú ọmọ kékeré máa ṣe anybody náà. Àánú ọmọ
Wọ́n fi tí school wá drop out, kó sọ pé ìdúgbò ọ̀fẹ́ gbà nítorí kí ni?
I don't know.
Ọmọ náà sì ní ó pupa, ó fine. Bóyá orí better university, orí better private university tó fẹ́ lọ ní.
Níbo ló ti fine? Níbo ló ti fine? Níbo ló ti fine? Wọ́n bá kú fine yẹn.
No,
Ọ̀rọ̀ náà ṣe ló ń yà mí lẹ́nu o.
Nigerian girls.
I'm telling you.
Màmá ẹ̀ fẹ́ máa fi tajà ní. Màmá ẹ̀ fẹ́ fi tajà ní jọ.
Thank you.
Ìdẹ́sì. Ìdẹ́sì tó fẹ́ fi gbowó ni. Wọ́n ní kí ọmọ
Owó níjọ. Ọmọ ọlọ́jà, ọmọ ọlọ́jà lòun àti ìyá ẹ̀. Ọmọ ọlọ́jà lòun àti ìyá ẹ̀.
Àní àní
Fẹ́ make owó ni.
Ó yá, ẹ jẹ́ kí ọmọ madam owó ọ̀fẹ́ yẹn conclude so that ẹlòmíà lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, submit.
To me, ó yẹ kó àtìyá yẹn àti gbogbo wọn gan kó lọ sùn gbogbo wọn, kó gba ọmọ yẹn lọ́wọ́ wọn. Kó lọ Nàìjíríà tí social welfare kìíní
Ọmọ òun náà ti ẹ̀ gbà.
Ọmọ yẹn yẹ kó gbà lọ́wọ́ wọn ni. Ìgbà tó bá torí ẹ̀ bá ti pé tó bá.
Let the court do another day. I think so.
Ó máa wá bàbá fọmọ yẹn. And to me, Nàìjíríà, a máa ń promote nǹkan tó yẹ ká promote. Gbogbo kìíní ìbá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú ayé ọmọ yẹn, wọ́n ti ń bàjẹ́. Just like the way bí àwọn tó bá ti lókìkí, we love to bring them down. Nígbà tí àǹtí host tí wọ́n lọ báyìí, tán ní tán lọ ń kọ, tán lọ ń mail, tán lọ ń send mail sí àwọn tó ń ṣe Grammy Award pé kán delete orúkọ Davido kúrò bẹ́ẹ̀.
Can you imagine? Kẹ́mi, Ọlọ́run àní àwọn ogun ọ̀run máa tán, wọ́n máa tán kámẹ́rà lọ́rùn ẹ̀ tó yẹ pé kámẹ́rà kìíní lọ́ máa tàn sí.
We should not join them láti máa promote nǹkan tí ò lọ.
Thank you. Ẹ ṣe gẹ́tì kan tá à ń sọ ni. Ó fẹ́ mú bọ̀bọ̀ yẹn down ni, kò ṣe kó fún yàn.
Ẹ̀wẹ̀ gbogbo nìyẹn. Ẹ̀wẹ̀ gbogbo nìyẹn. Àwọn
Kò sáìn ọmọ wọn ló kò sáìn ọmọ ẹ̀ ló bí nínú.
Ẹ̀
Ó kékeré ní ó
bó bá òkú lẹ́sẹ̀ tàbí bó bá ọpá, bó bá oṣù kìíní kò kú lẹ́sẹ̀ láti nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So to me, àwọn èèyàn tó bá ti ẹni tó bá ti join ní wọn, tó join sákù yẹn, nǹkan tó mú bàbá àgbàlagbà tó jáde tó wá ṣe tó gbá tó grant press kìíní, to me, òótọ́ ọ̀rọ̀ wà nídìí ẹ̀. Bàbá ẹ̀ Adeleke family, wọn kì í reject ọmọ, wọn kì í reject ọmọ tó bá ṣọmọ tí wọ́n ní, wọn ò reject ẹ̀. So kọ́mọ yẹn kọ́ lọ wá bàbá ẹ̀ fún o, Ọlọ́run á ràn lọ́wọ́ kọ́ lọ wá bàbá ẹ̀ fún.
Ẹ ṣe mà. Next person.
Thank you very much.
Next person. I also ti mummy kìíní kan yẹn, mummy Joe. Okay, ẹ ẹ ma, yes ma.
Ẹ wo, kò ní ìdí pé kọ́ lọ wá bàbá ẹ̀ fún wọn, mọ bàbá ọmọ already. Bàbá ọmọ dẹ̀ mọ̀ pé òun lòun náà lọ mọ. Tó ti yé yín, kò sí páwọn eléyìí ò mọ bàbá ọmọ, wọ́n mọ bàbá ọmọ láti inú ẹ̀jẹ̀. Wọ́n kọ̀ nígbà tí wọ́n Kẹ́mi tó ń sọ pé ìwọ ni best friend ìyá Davido, ó jẹ́ best friend ìyá mi, ó dẹ̀ expose mi báyìí, ó dẹ̀ ń yẹ̀yẹ́ mi báyìí, ó ń yẹ̀yẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ̀ báyìí. And something is there. Ẹjọ́, ẹ lọ bá mi mú àti ẹ̀kọ́ tẹ̀nu.
Ọkọ ọ̀rẹ́ mi.
Ah, ó máa sọ nǹkan tó fẹ́ lọ́wọ́ bàbá yẹn. Ah, ṣẹlá àti Kẹ́mi yìí gangan, ó ní nǹkan tó ń wá lọ́wọ́ bàbá yìí. Tó bá tẹ̀ ẹ́ nú, ó máa sọ ọ́. Ẹ mọ̀ pé tó bá lọ mú nísìn, torí pé kò ń ṣe kirikiri ló fẹ́ mú ẹ.
Ẹ má bínú, ẹjọ́, kí lórúkọ àǹtí Kẹ́mi?
Ó ṣe máa ṣẹ̀wọ̀n.
Kẹ́mi Olúnlọ́yọ̀, Kẹ́mi Talks, Kẹ́mi Talks ní kìíní ẹ̀.
Ẹ kò ṣe máa ṣẹ̀wọ̀n. So tẹ bá dẹ̀ mú lọ sínú ẹ̀wọ̀n, kò ní jọ́ lójú. Àmọ́ tó bá rí i pé ọgbà wèrè lọ sí wá mú òun, wọ́n ti ṣènà òun lọ́wọ́, wọ́n ṣènà òun lẹ́sẹ̀, tó bá rí i pé wọ́n fẹ́ fóun lábẹ́rẹ́ wèrè, ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́. Àti Kẹ́mi fẹ́ jẹ́ Mrs. Adeleke ni, kò ń ṣe nǹkan méjì. Ó fẹ́ jẹ́ kó máa pè òun ní Mrs. Adeleke, kò dẹ̀ mọ bó ṣe fẹ́ sọ ọ́ fún gbogbo ayé ni. Nǹkan tó fi ń ṣe báyìí, ìgbà tí tó ń pè ó pe rẹ ní ọ̀rẹ́ ìyá mi, ọ̀rẹ́ ìyá mi, àbí ìwọ dẹ̀ ló drive ìyá mi lọ síbi tó tí mo tó ti gbẹ̀bí mi, ó dẹ̀ ń yẹ̀yẹ́ mi, mo dẹ̀ ń bá tèmi.
Onírọ́.
Ó dẹ̀ péré ní ọ̀rẹ́ ìyá mi.
Delusion burúkú.
Ẹ máa gbọ́ mi àbí báwo?
Níbù.
No, tá a bá ń gbọ́, ó dà pé torí YouTube ni o.
She's evil.
Èmi o.
Ni woman yẹn evil ni, evil ni. Wọ́n ti fi pátákó pa, wọ́n ti fi já láyé, wọ́n ti fi nà láwùjẹ. Evil ni wọ́n, evil, ìkà, ìkà. Àwọn eléyìí ò ń ṣàbíamọ gidi, wọn ò ń ṣàbíamọ rárá. Ó yẹ kọ́ lẹ̀ wọ́n lókò pa ni, kọ́ máa exist mọ́nú ayé. Ìkà ni wọ́n. Àwọn kan wà, ó yẹ kọ́ máa lọ mú wọn 2026 yìí. Gbogbo òṣì tó ti ṣe 2025, 2026, kọ́ máa mú wọn, kọ́ máa lẹ̀ wọ́n lókò pa, kọ́ máa lẹ̀ wọ́n lókò pa. Ẹ dẹ̀ má sọ pé kí yẹn má ṣe.
Ṣẹgbọ́n, ṣẹgbọ́n táàbù Kẹ́mi sọ eléyìí, wọ́n kọ́ búdá náà tó sọ, ó ní ẹ̀hún Mr. Adeleke pé ó sọ̀rọ̀ ọmọ òun, òun lè tolerate rárá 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 rárá, òun lè tolerate ẹ̀. Ó dẹ̀ tí ń mú ọmọ títí ẹ̀, ó ti ń búlẹ̀ láti jọ ìjọ ìtẹ́ máa sọ̀rọ̀.
Can you imagine?
Ẹ wo one word yẹn, gbogbo tó sọ látàkùn mi gbọ́, one word yẹn lẹ́kọ̀ọ́ kọ́ sọ.
Àǹtí ẹ̀yẹ, take time ẹ̀, ọmọ ọlọ́mọ, ẹ bá wa gbọ́ tán kẹ́ wá lè ẹ wá digest ẹ̀ fún wa. Ó yá, Mummy Joe.
Ṣe ti rí báwọn ọ̀ka ṣe ń hùwà? O ti ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, o ti ń bully ọmọ tiẹ̀ for donkey years, wọn ò jáde sí ẹ.
Imagine.
Wọn ò reply ẹ. Bàbá kan sọ̀rọ̀ ẹyọ kan, ọ̀rọ̀ tó ń tó ni bàbá sọ́ọ̀sì, ajá ti bù ẹ jẹ, ajá ti bù jẹ lójú òbò. Ẹ ti rí báyìí.
Imagine. Wicked people.
Ẹ wo.
Ẹ ṣe.
Ìka ni ká máa máa jẹ́.
Next person, all about you, àbí ta ni next person? I think ṣé ìyá Bèjì ni next person. Gbogbo yóò sọ̀rọ̀ mọ́ sí i.
Ìyá àbèjì bí àyè.
Ọ̀rẹ́ mi, ẹ kú ètò. Ṣé rí, ẹ má jẹ́ ká blame bàbá yẹn, ṣé kò yẹ yín? Because àwọn tó bá ti lójú àánú, tó ti jẹ́ philanthropy, so tó ṣe máa ń ṣe ni wọ́n fẹ́ take advantage bàbá yẹn ni wọ́n fẹ́ take. Nǹkan tí mo rí, wọ́n fẹ́ take advantage bàbá yẹn. Even though if you see the way that man was talking, ẹ mọ̀ pé ẹni tó quiet, tó gentle ni. But Davido ló kó bàbá ẹ̀ síta, Davido ló kó bàbá ẹ̀ síta o. Ọ̀rẹ́ mi, bóyá máa lọ sọ fún daddy yìí wípé kọ́ má jẹ́ kọ́mọ kan pa wọ́n. As for Kẹ́mkẹ́m, Kẹ́mkẹ́m ajímọ́tò ẹ̀gbọ́n.
Ají malt malt malt.
Ajímọ́tò Kẹ́mkẹ́m, ó jẹ́ bẹ̀rù ọlọ́tọ́ ẹ̀wọ̀n máa sọ pé my name is Dọ́sọ̀tọ̀ Onídàáyà, I'm journalist for Kirika. Ìbò àwa bẹ̀rẹ̀ gbígbọ̀ pọ̀ rẹ̀, ìbò tí ò sọ̀gbọ́n bẹ̀, kí ló dé? Ó dẹ̀ fi family ní family sílẹ̀. Oní Davido ò tọ́jú ẹ̀, oní kò help ẹ̀. Bàbá yẹn ó jẹ́ kó tún rántí wound ẹ̀. Pé ìyàwó òun, òun lòun gbé lọ sí kí wọ́n sọ pé wọ́n níyàwó ọ̀rẹ́ ìyàwó òun fọwọ́ ṣé dandan lọ́ fi báyọ̀ tán ni? Wọ́n ní wọn mú ẹ rí. Is it by force you have to be friend with somebody's wife? Davido ò rí ẹrí, kò mọ ẹrí. Ó kì tó bá yẹ kó tó tọ̀ wọ ọ̀rẹ́ yẹn ni. Tí Davido bá wá tọ́jú ẹ̀, ṣé dandan ni kó wá máa defame character? Ṣé bó bímọ títí ẹ? Ṣé àwọn ọmọ títí ẹ ò tọ́jú ẹ ní kẹ́mkẹ́? Wáì tó ń jẹ́ tó fẹ́ kọ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀ tọ́jú ẹ̀, ó dẹ̀ gbọ́jú mọ́ àwọn ọmọ ẹ̀. Jẹ́ káwọn ọmọ ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀ wà lu èyí. Kí ló dé táwọn ṣe lè tọ́jú ẹ̀? Ọ̀tọ̀ ló máa ní ìgbà kan tó ṣe é ṣe pẹ̀lú Wùmí náà nìyẹn wà nítorí 1K challenge ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Ìyábọ̀ àti Priscilla náà torí 1K challenge. Kí ló dé?
Bà ọmọ ọlọ́mọ láyé jẹ́.
Ọlọ́mọ máa jẹ́ ká ṣe ọmọ bíi ẹ. Ṣé yóò wẹ́ pọ̀ kúkú tìǹà yẹ̀ náà?
Ibi orí íńtánẹ́ẹ̀tì náà ló ti pè é lájẹ. Òun náà jẹ́ nìyẹn ẹ̀. Bàbá ẹ̀ ló ló rape ẹ̀. Ègún ìyẹ́ àti bàbá ẹ̀ òun ló ń ja kẹ́mkẹ́m. Tó bá dẹ̀ wá ń jẹun lè fi family ní family sílẹ̀. Ṣé dandan ni? Ó bí tiẹ̀ jẹ́ ká àtúrí kọ́mọ́ lè tọ́jú ọ̀ṣà lèèyàn ṣe ń bímọ. Ó lè ti bímọ làwọn ọmọ ẹ̀ ti dàgbà, they were doing well. Òun ní o gbọ́júmọ́ ọmọ ọlọ́mọ. Òun wá bàbá oníbàbà, jẹ́ kó máa rántí àwọn wound méjì tí yẹ kó rántí. Ó jẹ́ kó rántí wound ìyàwó ẹ̀, ó jẹ́ kó rántí wound ọmọ ọmọ ẹ̀. Àkẹ́mi ó kú ẹ̀, ó kọ Ọlọ́run. Ọlọ́run nìkan ló máa dájọ́ fún ẹ o. Àwọn oníṣèpè fún ẹbí ìbàyọ̀ àníṣepè bọ̀ á fa ẹ lọ́lọ́run lọ́wọ́. Tó bá yẹ kó wọn náà ló wà á behind of all this saga, kẹ́kẹ́ ajímọ̀tì, girlfriend Gistlover, á fẹ́ lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ló máa ṣèdájọ́ fún ẹ. Ó dàgbà, àwọn ọmọ ẹ̀gbọ́n á jẹ́ ń bẹ̀, wọ́n máa jẹ́ ń bẹ̀. Fìdílé onídìílé sílẹ̀. Kí ló dé? Ṣe dandan ni? Fi family Davido sílẹ̀. Débi bá ń pa ẹ́ tó lọ tọrọ dáná wò fún ẹ lówó, ó lè gbọdọ̀ àwọn ọmọ ẹ lọ lọ́dọ̀ àwọn ọmọ ẹ lọ nà á. Tó wọ́n máa sọ wà ní girama ní tó bá lè máa bú ẹ̀sìn òun pẹ́ yọmi lójú, wàá máa ké, wàá ní ọmọ ẹni STD ẹgbẹ̀rẹ́ STD, omi ò pẹ́ lójú ẹ̀. Kí ló dé? Kí ló dé? Ó lè fẹ́ bí ẹlẹ́bi sílẹ̀. Kí ni problem ẹ̀? Fi bàbá bàbá sílẹ̀. Ó yẹ kó gbé ẹ̀ nìkan sùn ẹ̀ bọ̀. Bàbá yẹn ó ti gentle jù. Ah, àṣẹ tọ̀rẹ́ mi jẹ nìyẹn. Mi ìmọ̀ pé ọmọ bàbá Adeleke lọ̀rẹ́ mi, torí lọ̀rẹ́ mi ṣe gentle.
Mo gentle.
Ọ̀rẹ́ mi ò like wàhálà, kò fẹ́ wàhálà. She's a very gentle and a very shy lady. Ah, káko kánà ìdílé ni àyídá ti bẹ á ti bá ẹ wọ àyídé tó lè di plane á ti bẹ wọ jájà tó máa ti gbé ẹ, á ti mọ̀ pé alájọba lòun.
No, Àyìndé náà máa ń fa àwọn èèyàn lẹ́tọ̀ bá ń ṣe. Àyìndé náà máa ń fa àwọn. Ṣé wọn ní tó bá ń ṣẹlẹ̀ ni pé most of them, they always look at pé social media, wọ́n máa ń gbé kúrò lára, gbé kúrò lára. Ẹ wo nǹkan tí bàbá yìí tó ti fi ń sọ pé Davido ń ṣe látijọ́ yìí. Ìwọ ló sọ fún wa orí Davido ń gbé.
Ẹ mo bá ti ṣe fi Ọọ̀ni of Ifẹ̀ pátó. Ọọ̀ni of Ifẹ̀ sùn.
No, ó ti sùn tẹ́lẹ̀ o. Ó ti sùn kíní kan sọ ló ti sùn òun rí. Ó ní apology lọ́dún kò ń ṣe. Òun lẹ́nu bí ṣe máa kó wọ́n fi ń cash, wọ́n fi ń pa owó ni. But tí bàbá yìí tó lè jáde, ó ti pínlẹ̀ mi nìyà. Ó ti pín for that gentleman. Tí bàbá yẹn fi lè jáde, kò jáde fún àwọn nǹkan míì bóyá bísí àbí kiri. Ó wá jẹ́ orúkọ báyìí bàbá yẹn wá jáde fún. Bàbá yẹn dẹ̀ lò ó mọ̀ nǹkan tó ń ṣe, kó mọ̀ pé ó fẹ́ lò against òun ni. Political kiri ló fẹ́ fi ṣe. Òun ni bàbá yẹn lè sáré jáde wá ti fẹ́ dàbẹ̀ àti ọmọ ìlú pé bàbá báyìí David èyí kókó kàn kiri wọn. Yóò kókó kàn kiri wọn. Kí ló dé? Kó tẹ̀sí tó ju ẹ̀kọ́, ó ti ṣe ìyàwó sí tó bá tún tó yẹ kó bá tún gbọ́mọ jáde tó lóò bímọ, àwa fúnra fúnra máa lò á máa lọ́ọ̀kì pé àwọn ká bẹ́ẹ̀ rẹ á máa rẹ ni.
Ẹ wo bí gay ṣe wá bó ṣe mess bàbá yẹn. Ẹ you cannot intimidate us.
Àti Àjọkẹ́, ṣé ó ṣe ọ̀rọ̀ báyìí, ó ṣe ọ̀rọ̀ báyìí interview?
Ó sáré kọ́ síta ń sìn ni.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni mo pe àtẹ́sẹ̀ pé ó ń dá bàbá yẹn lò.
Ẹ òun yẹn èyí tẹ́lá fẹ́ sọ yẹn ni. Ẹ káalẹ́ máa o.
Ó ń dá bàbá yẹn lò náà.
Bẹ́ẹ̀ ni.
But ṣé blame ọmọ yẹn ni àbí access tó fún ọmọ yẹn?
I am telling you.
So just like
Ẹ má bínú, ẹ kọ́ sáré sọ̀rọ̀ tán àti Tóyìn, ẹ má bínú. Ó yá, ẹ sọ̀rọ̀ tán, Àbẹ̀kẹ́ Àdè.
Ṣé rí, tẹ bá ní kí wèrè bu kí ló kú ẹ jẹ, ó máa bù ú ju bẹ́ẹ̀ ṣe jù. Ṣé ní gbogbo nǹkan tí Kẹ́mi ṣe lóòótọ́, Kẹ́mi ya wèrè, but there is in every nonsense there is sense in every nonsense. Tó bá ṣe rí nǹkan tó ń dún fún Kẹ́mi wà lábẹ́lẹ̀. If not, tí àwọn family yẹn ò bá sí pé wọ́n push Kẹ́mi out to front, wọn ò ní ní àyà láti máa ṣe pé ẹ wọ ẹdún. Èmi lè bí pé kẹ́yẹ́ lè máa lè kọ because kò ṣe bóyá ló lè minute bí ìyọ̀ yẹn ṣe minute. Kẹ́mi lè minute bí lè journalist, ó lè minute gan. Bó ṣe báyẹn kọ́ yẹn, èmi ò rò pé kẹ́yẹ́ ló máa kọ gbogbo kíní yẹn. But tó o bá fún ní power, tó o bá fún Kẹ́mi ní power, kò ní máa ṣe kíní yẹn. Not until tó bá ṣe ìwé bá wọn máa wọn fún ní power bó ṣe sọ.
Ẹ kọ́ sáré sọ̀rọ̀ tán máa mi ì fẹ́ káriwo mi.
Òun jẹ́ ìpè bàbá ọmọ òun gbọ́mọ ló jẹ́ ìdá ló òun sọ̀rọ̀ òun pé.
Ẹ ṣe rí díẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mà. There something tó pé ó níbi tí orí lè ti yọ, ó níbi tí yóò máa ṣe oore tó rẹ̀ yóò ní
yọ. Kódà girama wọn tún wá síbẹ̀.
Kí girama yẹn wá síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí ẹ, àwọn fúnra wọn ló fi ara wọn sílẹ̀ fún blackmailers láti blackmail wọn náà.
Àjọ ìgbà tó sọ tó dùn sí i, àdúgbò Davido kú òun.
Ṣé Kẹ́mi ló ń sọ bẹ́ẹ̀ sìn?
Àṣọlọ Kẹ́mi, nǹkan tí gbọ́ ọmọ yẹn ń dá bàbá yẹn lóhùn, mo sọ pé tó bá ti jí the way tí ọmọ yẹn ṣe bá bàbá yẹn sọ̀rọ̀ nísìnyí, ní nǹkan tí èmi ká yìí o, tó bá ní bàbá yẹn, ó lè fẹ́ fún gbàjú tó pé wọ́n ti sílẹ̀kùn fún.
Wọ́n ti fún láyè.
Ayé access yẹn ti pọ̀ jù débi pé àbúrò ọmọ yẹn ń béèrè pé ó máa sọ fún yín pé happy birthday. Òun yẹn ló tà mí lára ìpè níbo síbo. Yes, ẹ lè open for everybody, but èèyàn yìí wá pẹ̀lú kankan. Mi mọ̀ bí ẹ get nǹkan tí mò ń sọ. Ó ti kọ́kọ́ push paternity síwájú, èyí wá padà wá ṣoore fún. Kò sí ọ̀tọ̀ ní kíyàn má ṣoore o, oore tó máa dídín ẹ pé dáàbì yìí tó fẹ́ jọba àná ní Èkìtì, ó sọ náà, ó ní ìrọ̀rá ṣe rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
Àwọn ibo lẹ tún gbọ́rọ̀ gbà nítorí Ọlọ́run?
Ẹ fún wọn lẹ̀, ọba àná ni máa já wọn sílẹ̀, ẹ má worry, máa já wọn sílẹ̀ sìn wọ́n sọ.
Ọba ìjọba wọn ti ń jẹ̀bà, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí àǹtí Tóyìn náà sọ̀rọ̀, ẹ tún padà sọ̀rọ̀ mà, àǹtí Tóyìn.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà, Tóyìn, Tóyìn, Tóyìn.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run máa jà ṣòro ṣe. Àní ṣòro tó máa pa. Ṣé rí ọmọ yẹn? Kẹ́mi máa ti débi tẹ́ pé àwọn bàbá yẹn lọ sanwó school náà. Bàbá yẹn torí wàhálà bàbá yẹn fẹ́ máa ṣòro fún un, ṣùgbọ́n ti dínà òre yẹn sí. Ṣé rí Kẹ́mi ò wá gbé tò sínú gbólógbè? Kò sẹ́ni tó máa dẹ́sẹ̀ tó gbé.
Àwọn bàbá yìí ò fẹ́ wa ni, wọn ò fẹ́ wa ni. Ah.
Kẹ́mi máa lọ sọ́ọ̀nù. Kẹ́mi máa lọ ẹ̀wọ̀n. Ṣé wọ́n ń sá torí ìyàwó? Ó ń sá kiri láti jọ ìyàn rí mú. Kò tí ń sìn yàn máa mú. Òun dẹ̀ ló máa ń tọrọ 10K 10K kiri gbogbo orí kìíní. 10K lọ́wọ́ ẹ̀ bá dé. Ṣé wá rí gbogbo nǹkan tí bàbá yẹn ṣe? Ah, ẹ jẹ́ ká wá bí amọ́ ni, ara ọmọ ni, wípé kó má bàa sọ̀rọ̀ lẹ́nu náà ló ti ṣe ṣoore yẹn. But àwọn family yẹn wọ́n pé Kẹ́mi ló máa ti àwọn pa. Nígbà tó ti ṣe DNA márùn-ún, tí wọ́n mọ tí wọ́n náà láyà, ọmọ tó rán lọ sí school, wọ́n tún rán ìyá lọ sí school o. Wọ́n rán ọmọ rán ìyá. Ah, Ọlọ́run aṣọ wa ṣe o, àní ṣe.
Wọ́n lè rán ọmọ, wọ́n lè rán ìyá, wọ́n lè rán anybody, wọ́n ní kó má ṣòro. But ṣe rí nǹkan tí èmi sọ ni pé ọmọ yẹn kọ́kọ́ push paternity síwájú náà. Wọn bá ti ṣe undertaking fún wọn pé mo fẹ́ ṣoore fún yín o, ẹ má yẹ kó dòbí díbi mọ́ mi lọ́wọ́ lọ́la o. Ó máa clear pa bó ṣe ń sọ̀rọ̀ ní.
Èwo lóore tó ṣe tá ẹni tó ṣoore fún gan ò appreciate ẹ̀, gẹ́gẹ́ yẹn ò appreciate ẹ̀, he doesn't want it.
Ó fi pé title òun lòún gbà ní.
Ah.
Ẹ understand ní àti Àjọkẹ́.
So òun lè fi ṣe sọ pé maybe there is something that we don't know, because if truly If that girl, after tí bàbá yẹn sọ̀rọ̀ tán, ẹni sùúrù, after tí bàbá yẹn sọ̀rọ̀ tán, for her to be so bold to come out and write this, and let's even assume it's Kemi that is doing that, ṣé ó sì kì ní kò lè jáde?
That is what I'm saying. With the help of those ones now.
Ah, ah.
With the help of those people, they are pushing themselves.
Bàbá tún ní gẹ̀ yẹn, ẹ̀gbọ́n àbúrò tẹ̀ tí wọ́n ń communicate pẹ̀lú yín ní òun ò fẹ́ kọ́ orúkọ òun síta, and then I don't believe that something is wrong somewhere.
There is more to this thing. Ẹ máa wò ó pé tó bá drag wọn dáadáa, everything will come out. They need to come out now. If not, wọ́n máa dent wọn jù wọ́n ṣe rò lọ.
Bàbá yẹn, let me tell you, ọmọ yẹn, ṣẹlẹ̀ àti let me tell you, ẹ̀yin ayé náà lè tún máa padà sọ pé kí ló dé tó ti ṣe wé lẹ́yìn.
Ẹ̀ka tó ṣe é ní at this stage ní kí ìṣòwò rẹ̀.
Mr. Adeleke tẹ̀lé yẹn, very quiet, easy going.
We all know that.
Let me tell you, tó bá act lẹ́ẹ̀kan báyìí, ẹ̀ ní láì.
But ọmọ yẹn, If people go out o, if not, this thing is not going to stop.
Because ọmọ tó ṣe
Ẹ̀ka yẹn lọ́wọ́ nǹkan act yẹn ló máa dá.
Kẹ́mi wá ń tì í. Ah, àwọn afibisólóore wà láyé yìí.
Àti tó yẹ ẹ lọ́sẹ̀ pé Kẹ́mi tì wọ́n. Ọmọ tó ń tì tó ń forúkọ ẹ̀ sign gbogbo nǹkan tí Kẹ́mi kọ síta, signed by Ayọ̀ Ládìjọ. Ẹ mọ ìlú tó wà lófin náà ní Nàìjíríà, gbogbo nǹkan tó kọ sílẹ̀ yìí, signed by her, signed by her. Ṣe kó tó ìbọn bá bàbá tèèyàn já kí èèyàn máa sign ìwé lọ. Signed by her, ṣé ọmọ 10 years ni?
Tó bá gbé
Ṣé the only person tó wà innocent nínú bíbí ní àánú yẹn?
Àti ṣẹ́rí Davido, ọwọ́ tó fẹ́ gbé bàbá ẹ̀ paná ẹ̀ ni. Bàbá ẹ̀ paná
Ọwọ́ lè pa náà tó ráyè Davido máa bàjẹ́ tó bá filẹ̀ báyìí o. Kẹ́mi ready àti push ẹ̀ náà.
Sí kankan tó máa ṣayé ẹ̀ lórúkọ
Bàbá sọ lójoojúmọ́ pé ìrẹ̀lẹ̀ Davido stop this.
Bàjẹ́ ẹ ariwo ọjà.
Ẹ jẹ́ kó act. Tí everybody advocate tí wà ní act.
Ariwo ọjà ló máa jẹ́ fún lórúkọ Jésù, kò ní sí kankan tó máa ṣayé.
Àmín o Jésù.
Gbogbo wa náà gbàdúrà fún ọtí iṣẹ́ ní kó act, gbogbo kọ́kọ́ lọ́nà máa ṣe Nǹkan tó lè ṣe tó bá wà lórí òtítọ́, kò sí.
Lórí òtítọ́ yẹn náà ni ẹ jẹ́ kí wọ́n act, because ọmọ yẹn, ẹnu ẹ mú, ó sọ̀rọ̀ padà sí bàbá yẹn. That means pé bàbá yẹn ò mọ̀ nǹkan tó sọ.
Kọ́ gbogbo nǹkan tó kọ yẹn.
Ẹ má sa ìdàgbàlagbà. Ṣé yàn kan máa kọ̀ọ̀kan lórúkọ mi sì mo yókò yìí, màá sọ pé nǹkan ló ń kọ́? Ṣé tó bá dẹ̀ lọ́kọ́ bá
Ẹgẹ́ bí àkàrà wọn, àwọn Adélékè tẹ̀lé yẹn, ṣẹ́rí tẹ bá mọ ìdílé wọn yẹn, ẹ mọ̀ pé àwọn tètè jà bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ kọjá wọn lè bú mi àdìgẹ́ ní pé ọjọ́ mi lọ.
Ẹgbẹ́ ọkọ̀ tí Fẹ́mi sọ, ẹgbẹ́ ọkọ̀ tí Fẹ́mi sọ báyìí.
Ẹ ní sùúrù.
17 minutes ago.
Ẹ ní sùúrù mà, ọmọ ọlọ́mọ, ẹ ní sùúrù. Ta ló ń sọ̀rọ̀? Bẹ́ẹ̀ tí gbogbo ṣe ń sọ̀rọ̀, àní gbọ́ kankan ẹ́.
AY, ó ní AY poison at Adeleke University, coughing blood and she dropped out.
Ó ní wọ́n ní bàbá yẹn fẹ́ wọ́n poison ẹ̀.
Ó ní wọ́n poison ẹ̀ ní Adeleke University, that was the reason she dropped out.
Can you imagine?
Lọ school yẹn mọ́.
Ẹ ti gbọ́, ó máa drag wọn sẹ́. Ẹ máa gbọ́ náà gbọ́ náà gbọ́ náà wò ní jẹ́ ó máa dòkì.
Ó máa drag wọn, ó ti mọ̀ pé àwọn ní jáde. Ó ti mọ̀ pé olówó ní wọn ní sọ̀rọ̀, wọn ní jáde, kọ́kọ́ máa sọ̀rọ̀.
Kí kẹ̀kẹ́ wọn act ní sí, ó máa obìnrin yìí, ẹ máa gbọ́ sọ pé kò gbádùn, kò gbádùn, ó máa bà nǹkan jẹ́.
Wọ́n lé bá wọn kọ́ ní Canada tàwa yóò padà gbé lọ́lẹ̀ mi. Canada ní tẹ̀lé gbé.
Dà fún yín.
Ó ti máa ẹ máa wò ó náà kẹgbẹ́ lọ psychiatric ibẹ̀ ló lòun wà.
Ẹlẹ́mi tẹ ìsọ̀rọ̀.
Ló máa ẹ̀ ṣàlàyé fún yín. Ṣé tí ẹ tó sọ̀rọ̀ yẹn, ìyàwó ó ti fi tó bá drag
Kò sí tó máa ẹni tó náà wà lẹ́yìn làwọn.
Ṣẹ́yìn tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ̀dọ̀ ẹ̀dọ̀ náà, ṣé ìméjèèjì ṣe ń gbọ́ra yín báyìí? Bí a bá ṣe ń sọ̀rọ̀, àkọsẹ́ tó máa gbọ́ kankan. One person at a time ma, ẹ jọ. Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀?
Ẹ wo, let me tell you something. Ìkọ̀kan tí òye wa ni ìgbẹ́ ẹnu kan tí yóò bá wà lórí òtítọ́, ṣé ẹni tó náà bá ń tẹ̀lé ni, kò sẹ́ni tó lè jábọ́. Ó kẹ́ ẹ wo bó wọ́n ṣe fi ẹnu ba ayé Ìyábọ̀ jẹ́ tó. Ṣé ìkọ̀kan mi kò sí ohun tó mi? Ẹ jẹ́ ká wà ní ṣé gbogbo ẹnu tó máa fi jẹ́ ẹ̀rọ irọ́ ni? Ọlọ́run nínú oníkálukú.
Wọ́n ti rán lọ sẹ́wọ̀n with the help of one pastor. Nítorí pé
Òun kọ́ ló lọ sẹ́wọ̀n o, òun kọ́ o, òun kọ́ ló lọ sẹ́wọ̀n.
Oh God, I'll put it off.
Òun kọ́ ló lọ. Kẹ́mi ò kọ́.
Ó ní kàn kí yẹn rán lọ.
Àǹtí, ẹ̀jẹ̀ sọ kiri kan, Kẹ́mi lọ sí ọgbà wèrè lù yìí. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́.
Ó yà wèrè. Ó yà wèrè.
Ó ti ya wèrè, ó lo oògùn fún wèrè kó tó kò lù yìí. Gba ẹgbà bí ṣe wí fún yín yẹn. Canada la wà yìí, Canada mò ń gbé. Ó ń gba oògùn wèrè, Kẹ́mi ò gbádùn. Ẹ fẹ́ gbọ́? Ẹ lẹ́ni jọ́ mẹ́ta tó ń bẹ̀ Ìyábọ̀ lẹ́ni jọ́ mẹ́ta yìí. Torí kí a call me, you are grandma now, kíní kan. Kẹ́mi ò gbádùn, tó bá nídìí owó, ó yẹ wà yẹn 10K ní owó ẹ̀. Bóyá wà yẹn, tó bá fẹ́ mú ṣíkú ni, wọ́n máa fowó tán ni. Wọ́n á ní kó wá gbowó yẹn.
Ṣẹ́yìn ti sọ̀rọ̀ tán?
Tí ò gbádùn báyẹn, kí ló dé tí wọ́n dé?
Ó yá, Àbẹ̀kẹ́ Àdé, ẹ̀yẹ sọ̀rọ̀. Ẹjọ́ tí ẹlòmí bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ẹ mute, kẹlòmí tún sọ̀rọ̀. Àbẹ̀kẹ́ Àdé ló fẹ́ sọ̀rọ̀ ǹsìn. Ẹjọ́, ó yá, ẹ̀yin ẹ mute. Àbẹ̀kẹ́ Àdé, ẹ̀yẹ
Wọ́n ló ya wèrè, ya wèrè, ya wèrè.
Oh.
Ṣé wọn wèrè yẹn wọn kì í wò tó àbádẹ́ wò gbà tó gbé lọ sẹ́wọ̀n gbà yẹn? Ṣé wèrè yẹn ò clear? Kò níbi tó ti ń pa ìrọ̀rùn, kò wá sọ bóun ṣe ní, bóun ṣe rí ẹ̀jẹ̀, bóun ṣe ní PSTD. Kò ya wèrè ńgbà yẹn. Ó ń ṣe nǹkan burúkú nísìnyí tó yẹ kó act kó má filẹ̀ sódà kó má lè.
Can I say something? Ẹ jọ̀ọ́, ẹyọ kan kọ kọ́kọ́ síbí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mò ń bọ̀ nà. Wọ́n ní a lady is requesting DNA to be conducted under the guidance of US Embassy, and you still believe a billionaire over her. Lord, where is thy judgment? Tinuke Atusheke, who is the lady that is asking the DNA to be done under them? Who is it? Are you talking about the same lady?
Referring to Ayọ̀ Lábínú now.
So is she a British, US citizen, or why is she asking them? Because if, eh?
Ó fẹ́ lọ sẹ́yìn olè.
On what basis? I don't know. On what basis, ma? Okay. Now, Auntie Tinuke, I don't know, I understand your point. And believe me, I said something here before you came. I said, even the way Baba is talking, he's talking as if he's too weak for me. If truly what you are saying is, you're right on it, carry these people, lock them up. And then, apart from the fact that you are still saying, yeah, somebody is coming out, you are helping a family. Somebody that you said, "Ọmọ ẹ̀kọ́ ló lóyún," you have done your test, you have done everything. And at the end of the day, it is not true. And òun wọn lọ sí school. And they don't appreciate it.
Ẹ dúró normal, àǹtí Àbẹ̀kẹ́, ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ah, kí ni èmi mo ti sọ fún yẹn, èmi gan ní PSTD, mo ní PSTD, mo ní PSTD. Mo ẹjọ́ nítorí Ọlọ́run, ó dà pé ẹ believe me, mo ní autism. Mi ò kí lè ṣe kí n tẹ́ bá sọ̀rọ̀ jọ náà, ó máa affect mi. Mi ò tiẹ̀ ṣeré. Ẹjọ́ nítorí Ọlọ́run, díẹ̀díẹ̀, ó ti yé yín. So sincerely, if truly ọmọ yìí jáde, ó ń ṣe yín báyìí, and even with that, immediately that man finished this podcast, you came out to say all these things. I mean, it means a lot. And then you saying she's asking pé kó wá ṣe DNA ní under American Embassy, ṣóun jẹ́ citizen ni? Gbogbo ilẹ̀ kan máa ma pé American Embassy kó wá bá bẹ́ẹ̀ nìkan lọ sí ìkan lọ sí embassy America, ó lọ dúró síwájú Thames kínní, ó lọ ń sunkún bẹ́ẹ̀, wọ́n pa Mohbad. Wọ́n sọ fún mi pé America ló pa Mohbad. It's just madness. Everything now we have to call America, so we cannot even do anything on our own. Èèyàn kọ́ wọ pátá lásán, ó lọ dúró sí White House, ó lọ dúró síwájú bíi tí àwọn ọmọ ti ń ṣeré, ó lóun wájà fún ẹ̀tọ́ ọmọ èèyàn, òun wájà fún ẹ̀tọ́ Mohbad tí Wùnmí pa. Is that not madness?
Olórí burúkú ni wọ́n. Ọmọ bá Amẹ́ríkà tó bá Amẹ́ríkà ju gbogbo nǹkan tó ń sọ yẹn.
Ẹ wá ní kó lọ ṣe, okay, as what ma? Báwo ló ṣe máa lọ sí pé kí Amẹ́ríkà bá wọn conduct DNA test? I mean, this doesn't make sense, ma, honestly. Ẹ jọ, èèyàn kan ní àwọn fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dà pé oore ọ̀fẹ́ yìí ló kàn, ẹ̀yẹ sọ̀rọ̀. There was somebody that said I should pick her up, mi ò rẹ́ni náà. Ó yá, oore ọ̀fẹ́ sọ̀rọ̀.
Sọ ni pé even the Facebook, the post tí Kẹ́mi post, people àwọn ń bu lábẹ́ comment pé kí ló tún fẹ́? This man ó ti bọ́ síta. Let me ẹni tó bá
Fab request, Fab request and I bring you.
Sùúrù yẹn ó máa pay wọn off at the end of the day, because tó bá lọ wá agbára àwa èèyàn náà là ń sọ pé, ah, ó ti fọwọ́ alágbá lójú, ó ti fọwọ́ alágbá wọn lójú.
Á dá fún yín, àǹtí mi. Ẹ ṣé gan ni.
Bí tí àánú tó bá ti jẹ́ àánú lórúkọ ẹ̀ka ayọ̀, tó bá ti ní video evidence pé lóòótọ́ o, òun kọ́ bàbí tí lè tó ti la tọ̀ òun, kó gbé síta.
No, it's not.
Ó lè wá síta fún ara ẹ̀. Ó wá síta fún ara ẹ̀.
It is not even possible. Ẹ jọ, ẹ má máa sọ pé kí èèyàn tó bá sọ pé wọ́n bá wọn sùn kọ́ lọ mú kinní jáde. Báwo ló ṣe fẹ́ mú jáde? Ṣé èyí lè mú bí tó ti ń do yín jáde? Kò possible.
Lẹ́yìn yẹn fún ara ẹ̀, kó bọ́ síta. Kó má wà under Kẹ́mi. She should come out because according to Baba Adeleke, Kẹ́mi log into the account of Ayo and Anu, ó operate account wọn on her own. So they should come out with video evidence wípé lóòótọ́ o, this, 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 this blood ẹ̀ nìkan náà tẹ̀. Àwọn náà la wọ́n sọ pé ẹ lọ sí school, ẹ máa sọ pé education o, o lọ school, lọ school, kò má tà. Ara nǹkan tó ń sọ náà nìyẹn. You wọ́n conduct DNA fọmọ ẹ, you were there, o ò bẹ̀ tí pàpà believe. So what do you expect?
Wọ́n ní babaláwo sọ fáwọn pé ọmọ yẹn òun ló lọ́mọ. Babaláwo àti àfáà àtàwọn oníṣègùn, gbogbo ibi tó dé. Ìyá ló sọ bẹ́ẹ̀, ìyá ló sọ bẹ́ẹ̀ pé ẹni Gbogbo ibi táwọn dé.
Babaláwo àtàfà.
Kí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn ni nàá.
Wọ́n fẹ́ gbowó, wọ́n mọ bàbá ọmọ yẹn, wọ́n mọ bàbá ọmọdé, wọ́n mọ bàbá ọmọ yẹn, wọ́n mọ bàbá ẹ̀. Ó lè máa wù mí kí àwọn gbọ́dọ̀ ní Nàìjíríà kó gbọ́ ọmọ yìí, kó lọ kó jẹ́ káwọn ẹlòmíì kó adopt ọmọ yẹn kúrò lọ́wọ́ àgbà family yẹn.
Ẹ káàbọ̀, Fab for life, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà tó posh tó posh.
Anyway, my sáré sọ kankan. Tí ẹ ẹ̀hún olùdó sọ pé òun lòún ṣí account yẹn fún ọmọ yẹn. Tó yẹ yóò lòun ṣí account yẹn, kò ṣe tó bí ó lè.
Ọmọ ọlọ́mọ, ẹjọ́, ṣé kí n drop yín náà ni? Ó dà pé ara yín mi ò àánú. Mo sọ fún yín pé mi ò ní brain, mi ò lè gbé téèyàn méjì bá ń sọ̀rọ̀, mi ò ṣeré. Please, ẹ jọ̀ọ́, Fab for life, ẹ sọ̀rọ̀.
My own take, well, even though máa mọ̀ pé Aunty Kemkem wọ́n ní mental health problem, but my take is, tá a bá bá mi sọ pé tá a bá bá ẹlẹ́rú wí àbí a bá bá mi mọ̀ bó ṣe máa sọ kìíní yẹn, tá a bá bá yàn ọkùnrin àmàdé yàn àbí.
Whatever.
But come to think of it, ṣé Davido kì í lo rọ́bà rárá? No, everybody ló máa ń gbé ọmọ wá fún. So that means pé flesh to flesh, kò tiẹ̀ bẹ̀rù health ẹ̀ tó bá di ní ètì láti jọ ìkọ́. Gbogbo èèyàn ló ń bá sùn tó ń lo yóò kàn bímọ kiri. Ṣé kò kí n lo rọ́bà ni? Kí ni àwọn PA máa ń ṣe? Àfi sọ́mọ̀ pé máa ó láì kó máa ìyá tó máa ṣe pé kàn kó gbé ọmọ. Àwọn PA máa gbé box of condom tẹ̀lé mi náà.
Àǹtí, mo sọ̀rọ̀, ẹ̀ máa bínú. Ṣé gbogbo eléré pátápátá, àwọn ọmọ yẹn máa ń gbéra wọn fúnra wọn ni?
Ìsọ pé kó má gbéra wọn bọ̀, condom yẹ kó máa kúrò ní everywhere tó bá wà.
Àǹtí, Ọlọ́run kò ṣọ́ wa, Ọlọ́run ọba ni kò ṣọ́ gbogbo eléré.
Ẹ tó bá sùn yẹn, apart from AIDS, ẹ tó ní hepatitis.
Ẹ béèrè lọ́wọ́ daddy àǹtí kinní náà, àwọn náà ń lo condom, gbogbo àwọn eléré yẹn ni.
Daddy Alhaji, daddy àǹtí Àbíkẹ́, Àjọkẹ́.
Àǹtí Àbíkẹ́.
Bọ́ àmọ́ bóyá daddy wọn lo condom ní òun tó bá.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ pọ̀ yìí, mi ò like ẹ̀. Ẹnu one by one, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó yá.
But then number two, Like someone said earlier on, if tó bá really fẹ́ take care pẹ̀lú àǹtí Kẹ́ńkẹ́, wọ́n máa take care of.
Ẹ conclude. Mama Banke.
Daddy Davido kàn, like he said, bíi pé ẹ tó ti ya wèrè, kí lẹ̀ ń bàjá fún?
Bẹ́ẹ̀ni.
You understand? Tó bá fẹ́ take care of, kò cost wọn ní ẹni ẹni, ṣówó ni wọ́n ní láti ṣe tán? Ṣówó ni wọ́n ní? You understand? So the man yẹn ti sọ everything pé he has a mental problem. Pé ẹni tó purọ́ mọ́ nǹkan ló ń drive bàbá ìyá Davido ló gbà tó fẹ́ bí Davido. Where? How? Ẹ tó ní PTSD, he has PTSD, bí ó ní schizophrenia, gbogbo ẹ̀ ló ní. So tí wọ́n ní pé tí báwo ṣe máa ń sọ kìíní yẹn pé tí èèyàn bá lọ, tí wèrè bá tí èèyàn bá lọ bá wèrè jà, ẹ̀yin méjèèjì náà máa fi pé wèrè làwọn méjèèjì náà, àbí?
Bẹ́ẹ̀ni.
But at the same time, Davido need to be cautious. Ó yẹ kó caution ara, it's too much.
No, ó ti caution sí i o.
Báà lẹ ṣe mọ̀ níbi tá a ti gbọ́ ni. Àti ìgbọ́ ni.
Ìyàwó ẹ̀ tẹ̀lé kiri sí i. Ìyàwó ẹ̀ tẹ̀lé kiri.
Ìyàwó ní láti máa tẹ̀lé kiri tìlé.
No, gbogbo ìyàwó stars sí ni wọ́n tẹ̀lé wọn. Àwọn tí Amẹ́ríkà gan, ìyàwó wọn tẹ̀lé wọn kiri sí i.
No. So tíyàwó yóò bá tẹ̀lé yìí, you no discipline yourself.
Àǹtí, yóò tẹ̀lé àwọn ọmọ ìyá lo kúrúbé, wọ́n á lo ilẹ̀kẹ̀, wọ́n á lo oríṣiríṣi. Ẹ̀ máa àwọn ọmọ kékeré.
Ìgbà tó bá àwọn obìnrin tó ń ṣe ìtàn fún pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, ẹ wá sọ pé wọ́n ní ṣìtàn fún olórin.
Ẹ lójú kò, àwọn ọmọ yìí ń lo nǹkan.
Ẹ jọ, ṣé Dékúnlé Gold ń ṣe olórin?
Ah, ẹ máa ìgbọ́n yẹn wà ní. Ẹ èyí tá a mọ̀ lábàá mọ́, ẹ jẹ́ adákẹ́, ẹ jẹ́ adákẹ́ bí tẹ̀gbẹ́dẹ́. Ọlọ́run ọba, bóyá ọmọbìnrin ọmọkùnrin yẹn, bóyá àtọ́lọ́run rí ìfiṣọ́ ẹ̀ṣọ́ ni. Àwọn ọmọ olòṣì bá pa mí, wọ́n máa ṣí ọyàn lẹ́ ẹ wọ́n nǹkan tó ń wọ̀ lọ́pa tí ń sìn. Ṣé èrè nǹkan tó ń wọ̀ lọ́pa? Ẹ ní bó ṣe ń ṣíra lẹ̀, àtàgbàlagbà náà àtàwọn ìta, àwọn tó ti dàbí 60 tó máa wọṣọ, tó máa ṣí gbogbo ara lẹ̀, tó máa ṣọ́yàn lẹ̀. Ẹ jọ, àwọn aláṣọ kéékèèké, ẹ má po ọ fẹ́ fi pa Aláàjì Wàsíù gan, Aláàjì ìdíjú rìn.
Ẹ ṣe máa ẹ. Next person, ìyá ni wúrà, ṣe fẹ́ sọ̀rọ̀? Blessed child, ẹ dé ẹ tú. Ta ló ń sọ̀rọ̀? Ó yá, blessed child, ìyá ni wúrà, ìyá ni wúrà. Ok, blessed child, ẹ ká sọ máa ṣe wà. Ok ma.
Ẹ jẹ́ kó sọ afẹ́tẹ̀lẹ̀ mo kàn change ẹ̀ ní pẹ̀lú fóònù yẹn.
Ok.
Jerry, as much as tí mo feel bad fún Mr. Adeleke, for him to have to come out and be explaining himself like this, because that man is a perfect gentleman. Tó jẹ́ pé kò fẹ́ wàhálà, kò fẹ́ ariwo.
I'm telling you. Oh.
In fact, we didn't even know about him until Davido started bringing him to limelight. This man doesn't even like camera, be social media stuff. So for him to come out and sit down for more than an hour to be giving this explanation, ó ti dí òkè ara bàbá yẹn. As much as I feel bad for him again, I think Davido at this point, I don't want to say it's good for him. Bóyá ó máa jẹ́ kó learn lesson ẹ̀. The first time ọmọ Amẹ́ríkà kan gbébi tó ti ń bẹ̀ kó fẹ́ òun fẹ́ bá ní intimacy tó ń sọkún, which was very embarrassing, tí yẹn gbé jáde. Then this is another one. Bóyá gbogbo àwọn kìíní máa jẹ́ kó lè enjoy marriage ẹ̀ pẹ̀lú Chioma. Because bó ṣe sọ, òun nìkan kọ́ ni ọkùnrin. And at the same time, àwọn boys wọ̀nyí, àwọn artists, wọ́n á ti mú nǹkan, wọ́n á ti mọtí, wọ́n á ti lo whatever substance tán bá ń lò. Àwọn ọmọ wọ̀nyí náà dẹ̀ fẹ́ ṣe, wọ́n fẹ́ kọ́ bá wọn sùn, wọ́n fẹ́ máa fi wọ́n ṣe meal ticket, wọ́n fẹ́ fi wọ́n ṣe ATM. So wọ́n ti wá náà pẹ̀lú ulterior motive. So wọ́n ti mọ nǹkan tó ń fẹ́. So but overall, maybe this will teach Davido a big lesson. Pé kó gbé nǹkan ọmọkùnrin ẹ̀, kó gbé sínú ṣòkòtò ẹ̀, kó dúró sínú létí ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. So that's just my submission.
Thank you, ma. Thank you, ma. Next person, ẹni tó bá tún fẹ́ sọ̀rọ̀ sí. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀. Honestly, it is sad. And I know, like I said, àwọn ọmọ yẹn, young children ni wọ́n. Òun sọ́nsìn, ó lóun ò bá sùn rí, that he never knew her. Ó lóun ò tiẹ̀ mọ̀ ọ́ rí. So you can imagine somebody you ó lóun ò mọ ọmọ yẹn rí rárá.
Àǹtí Àjọkẹ́, ó dà yìí pé mo tún wo fídíò.
Son of Mercy, you are sick.
Ó ní.
Son of Mercy or whatever the fuck your name is, you are sick. How dare you tell me what to put on my page? Àbò yírí ni. Ẹ fọ́ fún mi ẹ̀ jàre, kókó sì dànù.
Àǹtí Àjọkẹ́.
Ẹ má bínú jàre.
Àǹtí Àjọkẹ́, ẹ má bínú, ẹ fi wọ́n lé àwọn tó máa ń ṣe nonsense yẹn, wọ́n fẹ́ máa control èèyàn níbi.
Ẹ ó ní kílé tí mo gbé fọ́tò Adeleke, àbó ya wèrè.
Ó stupid ní.
Ó lọ bá Kẹ́mi Olúnlọ́yọ̀ tó fi wọ́n pa ṣáyó lójoojúmọ́.
Kó lọ sórí Instagram, kó lọ wo bọ́n ṣe ṣe yẹ ẹ.
Quinty, wọ́n that's unbelievable.
Ṣe rí, ó dùn mí fún bàbá yìí gan, ó dùn mí fún bàbá Davido gan, ó dùn mí fún wọn gan. Nítorí ẹ̀ ló ṣe máa ń sọ pé ọmọ ló máa ń tọwọ́ ẹni ba ọkùnkùn. Ṣe rí àwọn òbí, á ní ìdá ti sòótọ́ ọ̀rọ̀. À ń sọ àwọn kan sọ àmọ́ gbọ́ táwọn kan tí mo ṣe sọ nìyẹn, mi ìfẹ́ sọ̀rọ̀ mi, mo fẹ́ dúró kí n máa wò bẹ́ẹ̀ because mo wà níbi iṣẹ́. Àwọn kan ṣe sọ pé ẹ kò ń ṣe kíní kan. Davido is not the only musician tó popular. This is getting too much for him. I think he needs to learn nísìnyí pé òun ti gbé bàbá tí ò kì í sọ̀rọ̀ síta, bàbá tó ń lọ jẹ́jẹ́ rẹ̀, bàbá táwọn èèyàn ò mọ̀. I think he's supposed to learn. Santa bó ṣe wà yẹn, gbogbo àwọn yẹn ọmọlẹ́yìn ẹ̀ ni ẹ̀wọ̀n níyàwó méjì. Kò sí obìnrin méjì ò bímọ fún wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Adékúnlé Gold tán ni wọ́n máa gbé síta, àwọn tó bá mọ̀ kán lọ gbé síta, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Even gan Wizkid, ìgbà tó ti jẹ́ ní ẹyọ kan lẹ́yìn ẹ̀yàn mélòó lẹni tó bímọ fún Wizkid, wọ́n pọ̀ bẹ́ẹ̀. I think kan tó ṣe fún bàbá yìí, ó ń dùn mí pé bàbá tí ò ń sọ̀rọ̀, bàbá tó ń lọ jẹ́jẹ́ rẹ̀, bàbá tí ò fún tí ò ṣe kíní kan, ó dẹ̀ kó bàbá ẹ̀ síta for almost 2 hours. Somebody sat down, a parent of somebody that wọ́n ló ṣe wẹ̀ ṣe kíní, ó sat down on the chair láti máa answer àwọn press conference yẹn. I think he needs to learn. Tí ò bá learn, àwọn èèyàn wọ́n tẹ̀sí máa ń gbé àwọn ọmọ Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ẹ ní sùúrù.
Two-Face.
And that is why tẹ́ ṣe rí pé àwọn ọmọ Amẹ́ríkà, àwọn ọmọ ìlú èbó, wọn ò fi bẹ́ẹ̀ like Davido. Wọ́n á ní because ó ti ń cheat jù. Yìí tó sì lọ London bíi last year àbí nǹkan kan, bó ṣe tún lọ ṣe kí ni ẹ̀, wọ́n gbé yẹn náà jáde àbí bó ló lọ. He needs to stop all this nonsense for the sake of this gentleman bàbẹ́. You can see now nísìnyí, ìyàwó ẹ̀kọ́ ló ń tẹ̀lé kiri, ẹ̀gbọ́n ẹ̀ gangan ló ń tẹ̀lé nísìnyí. His sister have to force like òun ló ń tẹ̀lé kiri ń sìn pé ibo ni kíní ìwà tẹ́ bá rí ìgbà tó lọ Paris, Ṣadé ni, tẹ́ bá rí ìgbà tó lọ Sharon ni, Sharon ló ń tẹ̀lé káàkiri ń sìn because it's getting too much pé kí ló ń ṣe náà. Tó bá dẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó ṣe, Ọlọ́run á mú kúrò mẹ́. And number two, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ní àǹtí Àjọkẹ́, because this story of Àánú, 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 ṣé ìyá Àánú wọn di ojú ẹ̀ tàbí wọ́n rape ẹ̀ ni nígbà tó ń bá sùn ni?
Tí ẹ yé mi o, kò yé mi o. Davido lòun ò mọ̀, òun dẹ̀ ní Davido bá òun sùn, àmọ́ circumstances tó fi dóra wọn. Òun jáde, ẹ wò Kẹ́mi, ó dẹ̀ back to back, ó sọ Àánú Adeleke's mom Ayọ̀ Lábíńjọ was poisoned at Adeleke's University. Ó ní wọn Ayọ̀ Lábíńjọ, Àánú Adeleke's mom Ayọ̀ Lábíńjọ was poisoned at Adeleke University. Honestly, if all these things that this lady is bringing out at every interval.
But seriously, that lady, that Anu's mom or that lady, she needs to come out láti debunk nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀.
She's not ready to debunk. She's not ready.
Bóyá Davido look alike ló bá sùn.
Ah.
Bóyá bọ̀bọ̀ tó máa ń disguise as Davido yẹn, bóyá òun ló bá sùn tó rò pé Davido ni.
Ah, ẹ gbọ́.
But seriously,
Well, I don't know.
Àǹtí Àjọkẹ́, tí lady yẹn ò bá lè bọ́ síta kó ṣe live kó record ara ẹ̀ pé òun ò mọ anything, òun ò affiliated with whatever tó ń post, then òun ló rán Kẹ́mi. She's part of it.
Of course, auntie, auntie, it is obvious. Do you know why I'm saying it is obvious?
Immediately Baba finished speaking, she made a statement out. Whoever owns that page, whether Kemi or this lady, and then you could see with what Baba said earlier on that her sister said pé òun ti pè é pé kó wá debunk wo nǹkan tó ń ṣe látijọ́ yìí, that she said no, and their mother too said no. So it is obvious pé àwọn náà wọ́n Kẹ́mi 100%.
And how did Kemi, how did she get the DNA certificate to post?
God bless you.
Báwo ló ṣe rí? But bàbá Adeleke kan tí Davido kò ṣòwò ẹ̀ táwọn èèyàn fi máa kọ́.
The guy was.
Ìyá Olabijona is attacking her own sister o.
Ẹ mọ̀ mọ́.
She's attacking her own sister.
I know. Do you know that the
Ó ti attack àbúrò ẹ̀ títí yẹn o. Ẹ lọ kà á.
A ti kà á síta, àǹtí, a ti kà á lẹ́ẹ̀kan, àǹtí Àbẹ̀kẹ́, a ti kà á síta. Ó ti attack ẹ̀ wípé ó.
Jẹ́ kí n finish. Ṣé rí ọmọ yẹn, ṣé wọ́n bá a sùn? Ẹjọ́, má bínú, máa jẹ́ kí n kàn finish, kí n bọ́lẹ̀. Ṣé ìgbà tí wọ́n bá a sùn àbí wọ́n rape ẹ̀ ni, àbí kí ló fẹ́ sọ fún mi at that age? I think the lady is over 20 something years old. This is a bad game. Wọ́n kò fẹ́ fi bà bàbá yẹn lórúkọ jẹ́ ni. I think they need to stop all this. Kí Davido jọ pé orúkọ bàbá yẹn kó epo títí kó forúkọ.
What Davido has done to the father is not good at all. Ọlọ́run àwọn ọmọ ẹ̀.
It's not good at all. Òun ló dùn mí tí Davido
But this time around, it's not only Davido o. They did with B-Red too. Wọ́n tún ṣe test fún náà lára B-Red o. So that girl gangan kò mọ̀yàn tó fóun lóyún o.
Kò mọ́. Ó lè jẹ́
Ó kò mọ̀yàn tó fóun lóyún o. Bóyá òun náà mú nǹkan lálẹ́ ẹjọ́ yẹn o.
Look at things see.
So they have to look for all the, but even for her to be fighting now, tó bá mọ̀ báwọn yẹn ó ti wá negative, kí ló dé tí ò lọ tètè lọ máa wá àwọn yòókù? Kó kọ́kọ́ get identity ọmọ yẹn fún náà. Nǹkan tó ń ta èmi lára ń sìn nìyẹn. She needs to get the identity of that baby first instead of fighting níbi tó mọ̀ pé òun ò ní anything, tó bá jẹ́ tòótọ́ o, if there is no more to this thing.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ nǹkan kan dẹ̀ máa drop? Ẹ jọ̀ọ́, just one minute, ẹ jọ̀ọ́ mà. Ó mọ ẹni tó fún lóyún. They said there was another light skin man nìbàdàn tí ọmọ yìí confide, ó confide in somebody pé ẹnìyẹn náà tún bá òun ní intercourse.
Bim bim Thanks.
Pé but ìgbà tóun lọ bá ẹni yẹn, ẹni yẹn sọ pé lòun ti níyàwó, òun ò lè gba ọmọ. Because wọ́n sọ pé ẹni tó kàn tó bá sọ̀rọ̀ yẹn kàn ó sọ níṣojú màmá ẹ̀ pé ṣe bí ó sọ fún mi pé ní báyìí báyìí bẹ́ẹ̀ lájọṣepọ̀. Ó ò ṣe lọ bẹ́ẹ̀ nìyẹn náà kò ṣe DNA ẹ̀ kọ́lọ́mọ yẹn ń wò pé kò lè sọ̀rọ̀. So ó mọ ẹni tó bá ní àjọṣepọ̀ tí Davido bá tiẹ̀ bá ṣe nǹkan kan, but bóyá ẹni yẹn sọ pé òun ò gba ọmọ, pé òun ti níyàwó.
Ìyàwó tòun.
That's what happened. Ọmọ náà dẹ̀ ti dàgbà, ẹ̀dẹ̀ máa rí ọmọ 30 years náà. Ọmọ yìí náà wà outspoken, òun náà dàbí kó bẹ bákan.
Sister Blessing, so torí pé yẹn ti marry nísìn, Davido ò marry, òun ní kọ́ gbọ́mọlé lórí.
Ẹ̀ Davido tí marry gbà yẹn, ó dẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, so ó nídìí láti tọ́jú ọmọ tí ó gbé.
Ah. Ẹ ṣe wá ní ìbẹ̀rẹ̀ gbọ́ngàn, ẹ má bínú, tí mi bá wá jẹ́ pé èmi mo wá dàbí bàbá Davido, màá wá lọ́wọ́ agbára mi torí màá wọ ọkùnrin yẹn bọ́ta, á wá fún mi. Wọ́n wá gbà àwọn méjèèjì sílẹ̀, wọ́n á ṣe DNA.
Ṣé ẹni tó ṣẹlẹ̀ ní pé àwọn family Adeleke ti quiet jù, and that is why tí wọ́n fi ń tẹ̀ wọ́n.
Ẹ jẹ́ kí n tún máa lọ, ó ti ń ta mí lára. Tí these people are dragging them in the mud nísìn.
Yes, òun náà ni òun ló ṣe ń tẹ̀ wọ́n gọ̀ṣùgọ̀ṣù bí wọ́n ṣe ń ṣe, yes.
Mo tún lọ sẹ́yìn.
And secondly, mo fẹ́ sọ títa tí Kẹ́mi, if not that our people are very gullible, I can tell you categorically wípé àwọn nǹkan táǹtí Kẹ́mi máa ń sọ from get go, látọ̀rọ̀ Ìyábọ̀ sórí ọ̀rọ̀ Priscilla, sórí ọ̀rọ̀ ọmọ baby tán bí sí gbogbo ọ̀rọ̀ tí Kẹ́mi máa ń sọ, kò sí eléyìí bígbà tó gbé tó kàn fabricate ẹ̀.
Ó ti ń ta mí lára.
I swear.
Ẹ má ẹ má bínú.
Tó gbé irọ́ yẹn kalẹ̀ ní.
Ṣé tẹ bá ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa sọ̀rọ̀ Kẹ́mi. Number one, ó ní autistic child. Number two, kò ní bí ọmọ ẹ̀ kejì. Number three, ó bí bàbá dúdú. Àmọ́ bí Sẹ̀nìgà ló bí ọmọ yẹn fún. Ọmọ yẹn kọ́kọ́ tiẹ̀ dúdú ná. Ọmọ yẹn tó bá ti ń sọ fún pé nǹkan tí yẹn ń ṣe kó control ìyá ẹ̀ kò dáa, á máa bọ́ àwọn èèyàn lólóṣó. Ṣé ẹ̀ ti ní pé brain màmá ẹ̀ ti wà nínú ọpọlọ ọmọ yẹn náà ni? So ká máa fẹ́ fẹjọ́ Kẹ́mi sùn.
Ẹni tó ṣẹlẹ̀ ní wípé no matter what, despite wípé ẹjọ́ mà, despite wípé amọ̀rú èèyàn tí Kẹ́mi jẹ́, our people still believe her because wọ́n máa drag And I want to tell you, having PTSD doesn't mean that you don't know what you're saying or when you are saying the truth or wrong or right. And even having schizophrenia, gbogbo àwọn schizophrenic, tó o bá wà lórí medication yẹn gan, àwọn tó máa máa sọ kò ń ṣe kó máa parọ́ mọ́yàn. You be saying things that out of context of reality.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń jẹ́ schizophrenic. Máa dá yín bọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀. Ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Téèyàn bá ní, tó bá ní wà schizophrenic, right? Ó máa máa ní hallucination, ó lè máa gbóhùn kan máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó máa rí nǹkan, kó máa ní visual auditory hallucination. Kò ń ṣe bàbá Davido ló máa máa parọ́ mọ́. So even if Kemi is taking psychotic medication, she knows exactly what she's doing. So this is not in the context of psychosis. It's in the context of Kemi is evil and she doesn't want to bring people down.
God bless you.
So Yeah.
My point. Kọ́ gbé lọ sí prison.
Yes, that's what it is. Exactly. Yes. Yeah. So tó bá gbé lọ tó dín
Máa gbé yín bọ́lẹ̀ náà, ó dà pé máa gbé yín, ẹ padà wá later. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kéèyàn máa distract me báyìí. Ẹ jẹ́ ká gbọ́, she's educating us. Let us please, she's educating us. Please go on, ma. Mi ì láì kéèyàn máa, mo ti bẹ̀ yín látẹ̀kọ́, ẹ má distract èèyàn.
Àti èèyàn deal pẹ̀lú àwọn patient tó ní trauma, tó ní PTSD, right? Tó dẹ̀ wà psychotic. This is not how they operate. Kemi is operating his own of Kemi's operation is actually in a devilish way, in a way to tarnish somebody's image. And for some reason whatsoever, she has this thing for Davido and Iyabo and few other people. Gbogbo àwọn ọ̀rọ̀ tó dẹ̀ máa ń sọ nípa wọn, they are just fabricated lies that there's no context to it. So tẹ́ bá dẹ̀ ń gbọ́ táwọn èèyàn tún believe, àwọn èèyàn tún máa lọ gbọ́ nǹkan tí Kẹ́mi sọ, and they will start using it to drag others. That's why I'm afraid of our people. That can't you see through this lady? That is, and when you catch her in her lies, she claims PTSD. PTSD, you can have trauma reactions, but that doesn't mean you should be lying on people, lying against other people. So Kemi is just, she knows exactly what she's out for. And then I think Davido's dad should now remove all the gentleman or whatever Tony kan deal pẹ̀lú ẹ̀ gidi. Tó bá lọ arrest ẹ̀, tán gbé lọ, tán deal pẹ̀lú ẹ̀. Ó kò jẹ́ pé àwa èèyàn yìí náà la tún máa sọ pé à Kẹ́mi ó ṣàmọ̀ pọ́n fi sílẹ̀, ọwọ́ ọ̀la náà fi gbá lójú.
Ọwọ́ ọlá.
Ẹ̀ kìnnìkan kìnnìkan. And you know when people are tarnishing people's image, we don't correct them. But when people now get up to treat their effort, then we start saying, "Oh, kán lọ release ẹ̀, kán má fọwọ́ lágbá lójú." Àwa èèyàn lẹ́nu méjì ni wá. So that's what I just see in my Nigerian people. Ẹ ṣé, Sister Jọkẹ́.
Thank you very much. Thank you. Thank you. Facebook, if you can come on TikTok and YouTube, I have to put it off on YouTube and TikTok because mo fẹ́ play ohun Kẹ́mi and kó má lọ já mi ní kinní àjẹ́ ni witchcraft. All right, ẹ̀yin ti Facebook, ẹ̀yin ti YouTube, ó ti yé yín. I see you and I see you. Ẹ jẹ́ mi. Ó yá.